O kò sẹ́ni múnà sí wáyé, òkùnkùn láyé tí gbogbo wa ń gbé. Ọ̀rọ̀ yé ṣókùnkùn he, ìmọ́lẹ̀ bẹ́ẹ̀ ló ṣókùnkùn o, ṣóhun lẹ̀ dáhùn wá ká, ta ni ó tàn mọ́lẹ̀ sí òhe? Ẹni burú mọ́ òun ẹni tá sọ fún ni, ìtàkùn ló mọ̀ bí ó fẹ́ bá tóbi jẹ́ ni, bá ó bá fẹ́ sọ gẹ́. Àyànmọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ láyọ̀, ta ló mọ̀ la kó wá wí? Àyànmọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ láyọ̀, dákun màmá bẹ̀ ní jẹ́. Ọ̀la ní kóńgò, àkàbà yìí dákun ronú jinlẹ̀ sí o. Àkàbà. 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 Àkàbà lọ́nà ayé o. Àkàbà. Àkàbà tábàgùn lókè kò yẹ ká fi dáná, kò yẹ ká fi ṣèkà o. Kò sẹ́ni múnà sí wáyé, òkùnkùn láyé tí gbogbo wa ń gbé. Ṣàmánì kò mọ̀ọ́mọ̀ ni, àbáwùn mà ní, ènìyàn bí àwọn ní àwọn ẹ̀. Ẹ̀ráyé kò kọ́ bí ara sí o, lẹ́sẹ̀kẹsẹ̀ ó ti gbàgbé bó ṣe ń bọ̀ wá. Ah, ó ti gbàgbé lẹ́sẹ̀kẹsẹ̀ bó ṣe ń bọ̀ wá. Kò rántí ohun tó ti ṣe fún. Bá ò bá lówó, a kì í mọ̀ wá ẹni. Bá ò bá lówó, a kì í mọ ìwà ẹni. Àkàbà. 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 Àkàbà lọ́nà ayé o. Àkàbà. Àkàbà tá a bá gùn lókè kò yẹ ká fi dáná, kò yẹ ká fi ṣèkà o. Kò sẹ́ni múnà sí wáyé, òkùnkùn láyé tí gbogbo wa ń gbé. Ká ronú o jinlẹ̀ o, ká má bá ṣẹ̀ṣẹ̀ gbé ni o. Bẹ́ẹ̀ni tí rí kọ́ lọ́la máa rí o.
Ah, ilẹ̀ ti mọ́. Irú àlá burúkú wo wá ni mò ń lá lẹ́yìn ìgbà tílẹ̀ ti mọ́? Ta lélẹ̀? Ẹ́, wow! Ẹ́, wọ́n ti fún mi, wọ́n ti fún mi, wọ́n ti fún mi. Ta ni kí n pàǹtí mi? Hello, àǹtí mi. Ẹ bá mi yọ̀, wọ́n ti fún mi. Bẹ́ẹ̀ ni, wọ́n ti fún mi ní contract yẹn. In fact, wọ́n ní kí n máa bọ̀ ní 11 a.m. láàárọ̀ yìí. Exactly, nǹkan tí mo máa ṣe náà nìyẹn. Mi ní pẹ́ máa lọ, màá kàn lọ shower, màá dẹ̀ tètè máa lọ síbẹ̀. Ẹ ṣé, màá bá yín sọ̀rọ̀ later. Ẹ́, wọ́n ti fún mi. Thank God. Ah, Ọlọ́run ṣé.
Akaba. Akaba. Kábàkábà lọ́nà ayé o.
Ọlọ́run máa ṣe o. Kọ́ládé, ṣó ti wá rí i pé ẹ̀yin onísùúrù lọ́lọ́run bá máa ń wà?
Mo ti rí o, àǹtí mi.
Ah, ah, Ọlọ́run ò ṣe o. Ah, ẹ̀ẹ́n. Sister mi, yóò wo, ó ti sú mi, ṣé mi nìkan ni? Ó dàbí ìgbà táyé ń ṣe mí ni. Ìjọba ṣáyé sì ń ṣe ẹ báyìí.
Ẹ wo àǹtí mi, ẹ fi gbogbo yẹn sílẹ̀ jàre. Ọlọ́run ti gbàkóso báyìí. Àti dúpẹ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, a dúpẹ́. So, Alpha, ṣé báwo ni ṣe?
Ó yẹ kẹ́ trust me now. Immediately tán ti sanwó yẹn báyìí, mo ti bẹ̀rẹ̀ contract yẹn. Gbogbo ibi tó yẹ kí n ṣe pápápá mo ti ṣe. In fact, finishing lásán ló kù.
Ah, inú àwọn people yẹn gan tiẹ̀ máa dùn, wọ́n máa wà impressed wípé o ti tètè bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀.
Sure.
Ah, Ọlọ́run ò ṣé o, Ọlọ́run ò ṣé o. Ah, A kú oríire náà.
Àǹtí mi, ẹ dẹ̀ máa ṣe bí ẹni pé ẹ̀gbọ́n Yorùbá, èwo la kú oríire? Ẹ máa sọ pé mo kú oríire.
Ah, ẹ máa gbà mí kẹ̀, ẹ máa gbà mí lọ́wọ́ ọmọdé yìí kẹ̀. Ìjọ torí Ọlọ́run, jọ ṣé àjọ ṣoríire ni? Oríire tiẹ̀, oríire tèmi náà ni. Tèmi náà bá ṣoríire, ìwọ náà ṣoríire nìyẹn. Oríire wa in conjunction ni. So bí mo ṣe máa sọ náà nìyẹn pa kú oríire.
Ẹ fàwàdálẹ̀, ó ti lọ.
Ó dà, kò sí wàhálà, kú oríire.
Nǹkan tẹ́ máa sọ nìyẹn pé mo kú oríire.
Ó dà, mo ti gbọ́. Anyway, wọ́n alpha, ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Nígbà tọ́lọ́run dẹ̀ ti ṣìyanu sí, tó ti ṣínà ayọ̀, ká máa jó, ká máa yọ̀ ní ká máa bìyà pè lọ. Ẹ̀tọ́ mi.
Àǹtí mi, mo ti mọ̀ pé bẹ̀rẹ̀ náà lẹ̀ ń lọ.
Àwa ṣáà ló ní ìdúró ẹ̀. Kí ló fẹ́ fáwọn onídùúró ẹ̀ báyìí?
Mo mọ̀, mo mọ̀, bọ̀ ṣe rí business yẹn kò really sí owó púpọ̀ lórí ẹ̀. In fact, mo ní láti tip àwọn manager yẹn, àwọn manager kọ̀ọ̀kan, so that wọ́n á lè rí i pé mo wà hard working, mo dẹ̀ serious, so that another big one máa jáde lẹ́yìn eléyìí. So tó bá ti fún mi láwọn another big one báyìí, onídùúró mi, ẹ̀yin gangan ni màá kọ́kọ́ rí.
Wọ́n kò sí wàhálà, mo gbà ẹ́ gbọ́ torí pé mo mọ̀ pé ò kì í ṣọmọ bẹ́ẹ̀, ò kì í ṣahun.
Ẹ ti try
Kò sí wàhálà, a máa gbìyànjú, a tún máa gbàdúrà fún ẹ. Ọlọ́run máa ṣe eléyìí tó tún tóbi jù báyìí lọ. Tó bá máa dìgbà yẹn, mo mọ̀ pé wọ́n gan.
Ah ah, àǹtí mi, ẹ ti try fún mi, in fact.
Surprise ló máa fi ṣe fún mi.
Bẹ́ẹ̀ ṣe wà, mo lè fún yín 100K. Ọlọ́run.
Ṣé nísìn àbí nígbà yẹn?
No, ẹ jẹ́ kó dìgbà yẹn náà.
Wo wo wo, kí ló fẹ́ jẹ jàre?
Kí lẹ nílé? Good morning.
Good morning, sir.
Ẹ jọ̀ọ́, ṣé chairman wà around?
Wọ́n wà around, sir.
Tí ẹ bá mi sọ fún wọn pé a fẹ́ rí wọn.
Hello, sir. Máà tó wá síbi the other time yẹn, wọ́n ti wà mí báyìí, sir. Okay, sir. Kí jẹ́ kán wọlé. Okay, sir. Wọ́n ní kẹ́ máa bọ̀.
Wọ́n ní ká wọlé?
Yes, sir.
Thank you very much. Ibo ló ń lọ?
A fẹ́ wọlé náà.
Bọ̀bọ̀, jókòó síbẹ̀ yẹn. This is my business, not our business.
Ìgbà wo ni ẹ bẹ̀rẹ̀?
Jókòó síbẹ̀ yẹn. Bá mi check ẹ̀, ṣé mo wà okay?
Wà okay, wà okay, wà okay. Kí n jókòó.
Jókòó.
Ah, Mr. Kolade, you're welcome. I must be sincere with you. Our management wa really like the furnitures they supply for wine.
Wow.
And we are really impressed.
I'm really happy to hear that, sir.
Very good.
Ẹ ṣé gidi gan. Kẹ́ẹ̀dẹ̀ máa wò ó, kò kí ń ṣe pé àwọn tó kù náà lè ṣerú iṣẹ́ báyẹn, but èrè àjẹpajúdé tí máa ń pọ̀ jù fẹ́ lómi. Òun nìyẹn nísìnyí, mo ti gbaṣẹ́ yẹn, mo ti sáré ṣe. Kọ́lọ́n fàlùbáríkà sí kékeré tí mo rí lórí ẹ̀. Mo tún lè sáré lọ síbòmíì kí n tún get better work. So èmi dẹ̀ ní believe pé one good turn deserve another.
Sure, that's the case.
So ẹ̀yin tẹ́ fún mi níṣẹ́ báyìí, ẹ tún lè fún mi ní nǹkan tó jù báyẹn lọ, sir.
That's the case. That's the really fact about it. So ìyẹn gan ló yẹ kí a conclude láti gbé another contract fún yín.
Wow.
Yeah.
Ẹ fẹ́ gbé contract mi fún mi?
Yeah.
Wow. Thank you very much, sir. Mo really appreciate.
And also this one is just triple of the other one you did.
Triple of nǹkan tí mo ti ṣe tẹ́lẹ̀.
Sure.
Wow. Contract ńlá nìyẹn o. Mo dẹ̀ fi ń dá yín lójú pé mo máa ṣe léyìí, ó tún máa dáa ju tàkọ́kọ́ tí mo ti ṣe yẹn lọ, sir.
That would be very good of you.
Yes, sir.
Ṣé you understand? So there's no problem. Bẹ́ẹ̀ ṣe wà yín sìn, ẹ kàn try láti bá mi dé accountant office.
Okay, sir.
So wọ́n máa fún yín ní check 60% up front of this new job.
Ẹ tún fẹ́ san upfront payment fún mi?
Yeah.
60%.
Yeah.
Wow. Thank you very much, sir. Mi mọ mo ṣe lè appreciate. Ẹ ṣé gidi gan, mo really appreciate.
Not a big deal. One good turn deserve another.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Like what you said. So ẹ kàn lọ síbẹ̀.
Mo dẹ̀ máa mo fi dá yín lójú pé mo máa ṣe eléyìí, ó máa perfect gan.
We know you, we know you.
60%.
So ẹ kàn try.
Thank you very much, sir.
You're welcome.
Nice working with you.
All right, you're welcome.
I'll see you later, sir.
Yeah, all right. All right. Bye.
Àbúrò, congratulations.
Ẹ ṣé.
Ah, o inú mi dùn púpọ̀ gan-an. Sórí lágbára Ọlọ́run, Èyí tó tún ju ètò ti gbà, Ọlọ́run á tún bẹ̀ ṣe rọrùn.
Àmín.
Ẹwà á tún gbà ètò tó ju báyìí lọ lágbára Ọlọ́run.
Àmín. Àmín.
Yeah, more success job, inshallah.
Àmín.
Adẹ́kú oríire náà rẹ̀ ni àkórí. I'm happy, àkóríire.
Akin, kí ni mo gbọ́ tó sọ nísìn?
Mo lá kóríire.
Àkóríire.
Kú oríire báwo? Káì náà, mo ti máa ń sọ fún ẹ kó má máa sọ pé a kú oríire. Ó kò kí ń jẹ́ ti bàbá tọmọ kó má làálàá. Wàá sọ pé pàdí mi ó kú oríire o. Èwo ni a kú oríire? Èmi ni mo ṣe oríire náà.
Ẹ jọ̀ọ́ ẹ̀gbọ́n, oríire ọ̀rẹ́ mi, oríire tèmi náà kọ́ ni.
Oríire àbúrò mi gan, oríire tèmi náà ni.
Iye tó oríire lọ́la ó kàn ẹ́, ó kọ́ ẹ̀gbọ́n. You understand?
Máa ṣeré.
O kò sọ̀rọ̀ lórí ẹ̀. Ẹ̀gbọ́n, mo gbọ́ tó ń pè lórí fóònù lẹ́ẹ̀kan.
Bẹ́ẹ̀ni.
Ó lóun nídìí èèyàn méjì láti máa bóun ṣiṣẹ́.
Ó sọ bẹ́ẹ̀.
Kí ló ṣàyè mi àtẹ̀gbọ́n àníṣẹ́ lọ́wọ́ àní kankan? Ẹ̀gbọ́n kan wà ládùúgbò wọn kàn máa jayé bíbá ẹni kò sí nǹkan kan náà. Ká jọ ẹ̀.
Wò ó, má jẹ́ kí n tún Akin, ó yá ẹnu jù mí lọ ni o.
Ah.
Èmi náà ti fẹ́ sọ láti nǹkan.
Àbí?
Wo Kọ́ládé, má wò wá rùn.
My God.
Owó náà kò ti mú mi bí ẹ̀gbọ́n. Ọ̀rẹ́ náà dẹ̀ ní tó bá gba àwa méjèèjì ṣiṣẹ́, kò sí nǹkan tó burú jù ńbẹ̀.
Ọlọ́run.
Ibi ká kò máa bẹ́ẹ̀ ṣiṣẹ́ ni, a dẹ̀ máa gbọ́rọ̀ sí ẹ lẹ́nu.
Àní gbọ́ kí
Ẹ̀gbọ́n Akin, why tẹ́yin méjèèjì ń sọ̀rọ̀ báyìí?
ni.
So ẹ expect pé kí n máa fi business mi kí n máa fi ṣe family business?
Kò ní mí nì náà.
Ó ní meaning, Akin, ó ní meaning. Imagine kí n fẹ́ ní káwọn bá mi ṣe nǹkan, kí n máa ní ẹ ọ. It's not done. Ìwọ náà pàdé mi máa ní jọ̀ọ́ bá mi jí. No na, wọn ò kí ń ṣe business báyẹn. This is business, not family.
Kọ́ládé, máa gbọ́. Gbogbo ètò ìsọ yẹn kò le tó bẹ́ẹ̀. Ojú òun náà bí mi. Ìwọ tó ń pè mí lẹ́gbọ̀n gan ló fi ń rò pé bóyá mo dàgbà. Mi ò dàgbà, iṣẹ́ ló gbó mi.
Ẹ̀gbọ́n àdúgbò, ẹ má worry, mo mọ problem yín, mo dẹ̀ mọ nǹkan tí mo máa ṣe. This is what we do. Mo máa fún ẹ̀yin méjèèjì ní hundred hundred k. Kẹ́ fi wá nǹkan ṣe. Tó bá wù yín, ẹ lè fi ṣe business, ẹ dẹ̀ lè fi jayé. But èmi máa fún yín láti inú ọkàn mi. Ti family business yẹn mi ò lè ṣe, kò wà professional.
Owó máa tán. Àbẹ́gbọ́n wá tán.
Tó bá utilize ẹ̀, kò ní tán o.
Jọ.
Ah, ah. Wàá ṣe business, wàá rò.
Ẹ̀gbọ́n ẹ̀ sọ̀rọ̀ ni.
Akaba. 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 Akaba lọ́nà ayé o. Akaba. Akaba tábà.
Ọlárẹ̀wájú, ó jẹun ni tí mo tiẹ̀ lérò pé o ti máa jẹun tó ń kí wá palẹ̀ mọ́.
Ebi ò pa mí. Ebi ò pa mí. Ah, ṣé oúnjẹ nìkan lèmi wálé ayé wa jẹ ni? Kí n jókòó sí ibà láàárọ̀, kí n jẹun. Ọ̀sán náà tẹ́ bá tún ti gbèdé, kí n jẹun.
Ibo tó ní láti jẹun. Okun inú la fi ń gbé títà. Ó ní láti jẹun bó ṣe ṣe láàárọ̀ ẹ̀ náà nìyẹn tó ò jẹun. Ah, ó má ṣe rẹ̀ léṣe. Lánrewájú òde ìjọ torí Ọlọ́run. Má ṣe rẹ̀ léṣe sí mi lọ́rùn.
Àwọn Yorùbá ní tábàárí fún kù, a kì í gbà tọwọ́ ẹ̀ náà. Ṣé ẹni tó bá lójú kọ́ lójú ń tì ní? At my age, kí n má lè fi owó oúnjẹ sílẹ̀. Ìwọ kan ni wàá lọ ṣiṣẹ́, wàá mú wá, wàá wá dáná fún mi. Kí mi kàn jókòó kí n máa jẹun. Ó wá ní kí n má ronú. Irú oúnjẹ òṣì wo ni mò ń jẹ yẹn?
Ẹ bò tí Lánrewájú, mi ò complain now. Mi ṣáà sọ wípé ó ti sú mi. Mi ì dẹ̀ ṣàfihàn débi tá a bá sọ pé àbíyá mò ń gara sí ẹ. Mi ṣorí tó bá ti wà ní mood báyìí, inú mi ò kí ń dùn.
Lóòótọ́ ni. Lóòótọ́ ni o complain. Ah, but èmi náà fúnra mi, láì bí mo ṣe ń gbégbé ayé yìí náà. Ah, age wo mo tó fẹ́ máa mú owó wá fúnra mi? Kò síbi tí mi ti wá ṣẹ́ dé. Gbogbo wọn máa sọ pé máa lọ, àá pè ẹ́ náà ni. Máa lọ, a máa pè ẹ́. Èmi máa wá jókòó síbí báyìí, màá máa jẹun, màá máa jẹun. Èmi ò jẹun mọ́.
Lánrewájú, òde jọ̀ọ́ torí Ọlọ́run, má fi ìrònú ṣe rẹ̀ léṣe. Apẹ́kú tó jẹun ò ní jẹ̀bàjẹ́.
Lóòótọ́ ni.
Sórí kò sí ẹni tọ́lọ́run bá gbàgbé o. Àsìkò oníkálukú ló kàn yàtọ̀ síra wọn. Èmi nígbàgbọ́ pé gbogbo ìlàkàkà wa yìí, Ọlọ́run máa ṣàmì sí níjọ́ kan, gbogbo ẹ̀ máa jọra wọn.
Ọjọ́ wo? Ọjọ́ wo ló fẹ́ jẹ́? Ọjọ́ wo ló fẹ́ jẹ́? Ah, ó ti sú mi.
Má worry, Ọlọ́run máa ṣe ìyanu láìpẹ́ láì jìnnà. Ọlọ́run á ṣe. Wo alpha pẹ̀lú ọ̀dọ̀ Mr. John tí wọ́n ní kó wá.
Èmi ò ní plan àti lọ.
Ah, kí ló dé?
Mi ò ní plan àti lọ kankan.
Kí ló dé?
Tí n bá fẹ́ lọ gan, ṣé mo lówó mọ́tò ni? Tí n bá tún wá bí ẹ tó fún mi lówó mọ́tò náà, màá lọ, a kàn máa lọ náà ni. Ó ṣùọ́, wọn ò ní fún wa náà ni. Mi ò mọ orí tí mo gbé wá. Mi ò mọ orí tí mo gbé wá.
Sùúrù, Lanre. Ah, kí ló dé tó ń ronú báyìí? Kí ló dé tó ń ronú bí aláìnígbàgbọ́? Ah, kí ló dé tó fẹ́ rọra ẹ pin? Why tó kàn ṣe fẹ́ give up suddenly? Ìgbìyànjú ló ní ilé ayé. Ah, tá a bá gbìyànjú lọ́tùn, tá a bá gbìyànjú lósì, tóyàn bá ṣe títí títí, gbogbo ẹ̀ máa jọra wọn níjọ́ kan. Ah, ó kàn déédéé conclude lọ́kàn ẹ̀ pé òkè tó bá ti lọ síbẹ̀ lọ́tẹ̀ yìí, wọn ò tún ní fún ẹ ni. Báwo ló ṣe mọ̀? Kí ló fún ẹ l'assurance pé wọn ò ní fún ẹ? Bóyá o mọ̀ bóyá eléyìí gangan lọ́lọ́ máa ṣáàmì sí tó máa fún ẹ ní contract yẹn, tí gbogbo nǹkan dẹ̀ máa fi yí padà sí dáadáa.
Mo ti gbọ́, mo ti gbọ́. Tó bá ti dọ̀lẹ́ fún mi lówó mọ́tò, máa lọ.
Máa wọrí, máa fún ẹ lówó mọ́tò àti tí wàá fi lọ àti tí wàá fi padà wá sílé, máa fún ẹ. Mo dẹ̀ nígbàgbọ́ pé Ọlọ́run máa ṣe ìyanu, ilé máa bọ́ sí i. Ṣó ti gbọ́, ọkọ mi? Tuntun Ọlọ́run.
Mo ti gbọ́.
Ṣé wàá jẹun sí?
Ebi ò pa mí.
Ah, ó máa jẹun.
Yeah, Mr. Lanre.
Yes, sir.
We have gone through your submission.
Okay, sir.
This your proposal is okay with our company.
Thank you, sir.
And no hesitation, we are ready to work with you.
Thank you, sir.
But the only part tó wà pẹ̀lú wa ni wípé a kì í fúnyàn ní owó sílẹ̀ láti fi ṣiṣẹ́ o. With this, I want to assure you, we are okay with this your proposal. But ẹ̀yin lè máa wá owó tẹ́ máa fi supply gbogbo materials yẹn. Tẹ́ bá ti ń kó ọjà dé báyìí, tí wọ́n ń pass invoice, lẹ́sẹ̀kẹsẹ̀ a máa kọ check, ẹ̀rẹ́ lọ bó yín ní bank.
Ẹ sir, not even 50%, sir.
Not even 10%. But I want to assure you, we will not regret working with our company. You're welcome.
Yeah, okay, sir. Máa try, máa wo nǹkan tí máa ṣe sí.
Please.
Ẹ ṣé gan, sir.
Ẹ má wàá jẹ́ kó pẹ́ jù.
Okay, sir.
We love to work with you.
All right, thank you, sir.
Thank you very much.
Kí ni nǹkan tó wà lé nínú yẹn?
Ìwọ ló ń sọ̀rọ̀ báyìí. Ibo la ti fẹ́ rí adúrú owó yẹn?
A máa rí. Yes, a máa rí. Gbogbo ohun tó bá gbà, òun la máa fún. Ah, torí ká má bàa jìyà, òun la ṣe ń yá má jìyà lọ́fà. Nítorí kí àbúrò mi Kọ́ládé kó lè ṣoríire, òun ni mo ṣe ń gbààwẹ̀ àti àdúrà láàárọ̀, lọ́sàn-án, lóru láti ọdún yìí wá. Ọlọ́run dẹ̀ ti bá mi gbàdúrà ẹ̀ nìyẹn. Ọlọ́run ti bá mi gbé lọ́wọ́ sókè. Ah, mo ò dẹ̀ lérò pé láti ìgbà tí Ọlọ́run ti ṣèyanu nínú ayé ẹ̀, mi ò rò pé mo gbé bùkátà ńlá kan tó báyìí lọ síwájú ẹ̀ rí. So tí mo bá gbélé lọ síwájú ẹ̀, kò ní choice ju kó ṣe. Ah, kò ní choice o, ó máa ṣe ni o. At least nǹkan tóun náà máa fi san mí lẹ́san gbogbo ìgbìyànjú mi lórí ẹ̀ láti ọdún yìí wá ni.
Ṣé o rò pé Kọ́ládé lè yá wa ní 12 million ṣá? 12 million.
Wo, ọkọ mi, kò tí ẹ ṣe pé ó máa yá wa gan ni, ó máa fún wa ni. Bẹ́ẹ̀ ni, ó máa fún wa ni. Nítorí pé kéèyàn máa fúnyàn ní ẹja jẹ kò dàbí kéèyàn mú lọ síbi tó ti máa máa pàjẹ́ kankan. Tó bá yá wa tó tún gbà padà jọ, kí wá láǹfààní oore. Àmọ́ tó bá fún wa, àjẹmọ́nú tiwa ló máa jẹ́.
Inú mi máa dùn ó tó bá lè fún mi, á fún mi ládùúrú owó yìí. Tẹ́mi gan bá tiẹ̀ fi bẹ̀rẹ̀ business, bóyá mo lè gbéra láti bẹ̀.
Ah, kí ló ń jẹ́ bóyá o lè gbéra? Of course ó máa gbéra. Automatic gbéra nìyẹn. Kí ló ń sọ yìí? Odidi ₦12 million kíyàn fi ṣe business. Ah, capital nìyẹn o. Èrè tún wà ń bẹ̀ o. Ah, what are you saying? Bó ọkọ mi, fọkàn balẹ̀. Sórí láàárọ̀ ọ̀la báyìí, èmi ló máa kọ́kọ́ jí rí. Bẹ́ẹ̀ ni, mo máa lọ sọ́dọ̀ ẹ̀. Mo dẹ̀ mọ bí màá ṣe mú sí lórí, tí màá ṣe bá a sọ tó fi gbọ́dọ̀ ṣe oore eléyìí fún wa. Bí ò tiẹ̀ ṣe mí o, ẹyọ kan yìí kò ṣe fún wa.
Kò ṣe o. Bíbí tó bá ṣe oore yìí, oore má ní gbàgbé nìyẹn.
Ah, what are you saying? Orí títí láéláé ni.
Ẹlẹ́dàá mi jẹ́ kó gbà ó, kó yá wa lówó yìí.
Wo ọkọ mi, ṣo fẹ́ gbọ́? Contract eléyìí ó ti di ṣíṣe.
Àǹtí mi, tí mo bá gbọ́ yín yé, ẹ ní kí n kówó mi fún yín.
Ẹ mo ní kó fún mi lówó yẹn ni. Jọ̀ọ́ torí Ọlọ́run, Kọ́ládé. Sórí ìrànlọ́wọ́ tí mo bá wá sọ́dọ̀ ẹ̀ yìí, ah, tó bá lè ṣe fún mi, ó máa jẹ́ nǹkan tó máa dùn mọ́ mi nínú gidi gan ni. Kódà oore má lè gbàgbé ó ló máa jẹ́ nínú ìgbésí ayé mi. Sórí oore tó fẹ́ ṣe fún mi yìí, owó tó fẹ́ fún ọkọ mi láti fi ṣe business yìí, tó bá lè ṣe fún un, ó máa yí ìgbésí ayé ẹ̀ padà. Kódà kò ń ṣègbésí ayé ti ẹnìkan, ó máa yí tèmi náà padà. Gbogbo à ń tọrọ owó ní gbogbo ìgbà, à ń wá bá ẹ fún ìrànlọ́wọ́ yẹn, gbogbo yẹn máa kúrò ńbẹ̀. Gbogbo bùkátà yẹn á kúrò lọ́rùn ẹ. Ọrùn tí ẹ gan á fúyẹ́. Àwa náà á lè dá dúró, á lè máa dá ṣe gbogbo nǹkan lápò ara wa, kò ń ṣe pa máa wá sábà ẹ ní gbogbo ìgbà. Ẹ́ ṣó ti yé? Jọ̀ọ́ torí Ọlọ́run, ọkọ mi. Ẹ́ ṣóde wá rí o, ọkọ mi dè ti gbìyànjú gan o. In fact, ó try láti convince àwọn company yẹn wípé kán tiẹ̀ fóun ní part payment kóun lè fi máa bá iṣẹ́ yẹn lọ. Wọ́n yarí ni, wọ́n ní kó lọ fi gbogbo owó ẹ̀ ṣe. Pé until tó bá ṣe tán, táwọn rí báyìí, tí everything was successful, àwọn máa tó fún ní gbogbo owó yẹn.
So tọ́ bá ti fowó wọn ṣe, wọ́n máa dá everything padà fún wọn tó bá ti ṣe tán.
Ẹ wọ́n máa fún un padà, wọ́n máa fún un padà.
Company wo nìyẹn náà?
Adex and Son, Adex and Son, yeah. Orúkọ company yẹn.
Adex and Son.
Yeah.
Adex and Son. Ṣé rí sister mi, ẹ má jẹ́ kí n parọ́ fún yín. Mi ò ní owó kankan tí mo lè fún yín at the moment. Yes, torí gbogbo owó tó wà lọ́wọ́ mi lèmi náà fi ń ṣe gbogbo business tó wà lọ́wọ́ mi, and mi lè jẹ́ kí lè mi lè fi affect business tèmi náà, kò ní dáa. But sister mi lẹ jẹ́, ẹ dẹ̀ lè bá mi sọ̀rọ̀ tì. The only thing tí mo lè ṣe fún yín báyìí, mo máa bá yín wá like ₦100,000. Yes, kẹ́ fi mọ́ business tí yín. So nǹkan tí mo ní lágbára at the moment ni, àǹtí mi.
Kọ́ládé, ₦100,000.
Bẹ́ẹ̀ni.
Nínú gbogbo nǹkan tá à ń sọ, jọ, kí ni 100,000, kí ló ràn? Ah, ẹ mà gbà mí kẹ̀. 100,000 máa láyé tá a wà yìí, 100,000 ń pẹ́ tọ̀ láàrin kádìjú kálà. Téèyàn bá ti lè yọ 1,000 nínú 100,000 báyìí, pọ́n, 100,000 ó ti lọ nìyẹn bí atẹ́gùn. Wo wo, tó bá jẹ́rẹ̀ ní stop ẹ̀. Ah, tó bá jáwàdà ní stop ẹ̀, stop ẹ̀.
Mi ì ṣàwàdà, àǹtí mi. ₦12 million, níbo lẹ fẹ́ kí n ti rí i? Owó yẹn pọ̀ náà, lọ́kàn yín ta mọ̀ pọ̀ lẹ́ ni wọ́n.
Kọ́ládé, má ṣe báyìí. Ó kàn ń pariwo owó yẹn pọ̀, owó yẹn pọ̀. Ó lè pọ̀ lójú ẹlòmíì, àmọ́ ó kéré nínú oore tọ́lọ́run bá ṣe fún ẹ. Mo mọ bó ṣe tó o, mo mọ nǹkan tó mọ̀, Kọ́ládé. Mo mọ̀ pé ₦12 million tá à ń sọ yìí, bíntín ni nínú oore tọ́lọ́run ṣe fún ẹ. Tó bá yọ nínú owó tó wà lọ́wọ́ ẹ, ó ò lè mọ́ lára. Ó dàbí ìgbà téèyàn fẹ́ mú pure water kúrò nínú omi òkun ni.
Sister mi.
Sójú tó yọ Ọlọ́run kọ́ mi, ṣàánú mi, ò dẹ̀ jọ.
Sister mi.
I know what you're worth.
100,000 tí mo fẹ́ fún yín náà ò kéré. Mo máa fún yín 100,000. Nǹkan tó wà convenient fún mi at the moment nìyẹn. Ẹ try láti understand.
Kọ́ládé, èmi máa ní èmi ọmọ ìyá, ọmọ bàbá ẹ̀, ẹ̀gbọ́n ẹ̀. Ah, ṣó ti gbà yí pé ọmọ ìyá kan náà lájọ mọ́ ni níyẹn ìwọ náà? Nǹkan tó o ṣe yìí, ìwà tó fẹ́ wù yìí, ìwà ìkà ló ń pè, kò lórúkọ méjì, ìwà ìdáni, ìwà ọ̀dájú, ìwà ìmọ̀tara ẹni nìkan. Nítorí pé tó bá jẹ́ pé wọ́n ló nílò ₦12 million yẹn fúnra ẹ̀, ah, ah, o ò ní rò pẹ́ méjì kó tó di ipò òlù fúnra ẹ̀. Wá sọ yìí pé o ò lè fún èmi kí mi lọ manage ₦100,000 nínú ₦12 million. Kọ́ládé.
Sister mi, máa credit yín 100K.
Má credit mi o, má credit mi o, má credit mi o. Di owó ẹ̀ mú, mi ò fẹ́ nǹkan kan mọ́ látọ̀dọ̀ ẹ̀. Wá rí, jẹ́ kí nǹkan kan yé ẹ. Ṣé o rí o, kò sí àṣegbé o, àṣepamọ́ ló wà. Fún eléyìí tó ṣe yìí, ìwọ náà máa rí.
Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, nǹkan tí ojú ẹni tó ń ṣe irú nǹkan báyìí, tó ń hùwà ìkà, ìwà ọ̀dájú báyìí, nǹkan tójú wọn rí, Kọ́ládé, ojú ẹ̀ máa rí alọ́ tí àbọ̀ bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, ojú àtúwárí. Olówó ẹ̀ òkú iṣẹ́ ọlọ́wọ́ ọba, olówó ẹ̀ òkú iṣẹ́ ọlọ́wọ́ ọba, káwo bọ́ọ̀lù àṣẹ máa rí. Ọjọ́ ọ̀la tálíkà oṣù, ọjọ́ ọ̀la olówó ni oṣù.
Lẹ́bẹ̀ẹ́ ló ṣókùnkùn ó, ṣóhun lẹ̀ dáhùn wá ká, ta ni ó tàn mọ́lẹ̀ sí òhe?
Yes, Mr. Kolade.
Yes, sir.
Congratulations. Your proposal has been approved. But tójú bá yẹjú kó máa yẹ o.
Òun ò lè yẹ láéláé. In as much tẹ́yìn bá ti fi assure mi pé tí n bá ti supply gbogbo ọjà yẹn, ẹ máa sanwó mi instantly. I will do the job perfectly, sir.
Ẹ̀kọ́ gbàgbé yẹn náà. Ìtàn mọ̀ wá mọ́ ní company wa nìyẹn. A ò kì í disappoint àwọn èèyàn wa.
Okay. And ẹ má worry o. After ilé, ẹ̀yin gangan fúnra yín ẹ ṣì máa gbádùn mi personally.
Well, there's nothing bad in that, but n tó ṣe pàtàkì ni pé ẹ ṣe n tó tọ́ fún wa.
Sure, definitely.
Then other things can follow.
I understand.
So, we are expecting your supply anytime from now. Bí bá ti ń gbé dé báyìí, we are collecting your check.
I will do that, sir.
You're welcome.
Thank you, sir.
Good afternoon.
Nice working with you, sir.
Thank you.
Akin, Kọ́ládé, ẹ má yẹ kí n tún. Àwọn ọmọ tó wà lọ́wọ́ yìí, ẹ rí pé wọ́n make sense. Ẹ rí pé kò sí àṣàdànù nínú wọn.
Èmi náà ti ń wò látàárọ̀. Ó dàbí kan lára àwọn ṣìkẹ́ tí mo dẹ̀ ṣe ń wò èyí tó ní ṣáìṣáì.
Èyí tó ní ṣáínṣáín yẹn gangan, òun gangan ni kọ́lọ̀ mi, òun lójú mi wọ̀ látàárọ̀. Ọ̀nà ṣe rí tí má lè rí chance kó tiẹ̀ lọ ṣe kí ni kó kọ̀ gbàbẹ̀ fún mi. Ah!
Tàbí kó fò wọnú ayé.
Yéé!
Ẹ̀gbọ́n ṣá.
Ẹ kí ló rò?
Kábàtẹ́gùn jẹ́. Ọ̀dà kan sórí tébù.
Ẹ mi ò bá tébù wọn jẹ́. Ìyẹn tẹ̀ tó máa fẹ́ mi chance láti lè kí n wọlé sí lára.
Bámà.
Ah, mi ìjà yín jù ṣeré ìgbà tí mo bá yín ni mo wà òkè.
You killing me so like a sniper. Overthinking make me the mental. Baby girl, you the trigger my head. What is the matter? Make I defend. Yeah, correct me if I did wrong. Let's keep it real, no more secrets, yeah. Why you the verse, yeah?
It's your body body to make me think. Shut it down so you feel the rhythm. Give me on the killer, me t t t T T T T.
Ẹni tó ń ṣe nǹkan lé ní òun ni kò gbé fún tó wọ.
Ó gbọ́.
Brother, mi ò order for anything.
Àwọn ẹ̀bùn tó wà bẹ́ẹ̀ lórí.
Ó ṣe ẹ bá kí wọ́n ṣe.
Èmi tiẹ̀ máa mélè.
Ẹ take it easy now. Ah ah, you do things one after the other. Ìwọ ni ẹ fẹ́ máa rush.
Kẹ́ take nǹkan easy. Wọ́n ti sanwó already.
Ṣé o tiẹ̀ rí wọ̀ o ti máa ń forward? Ẹ ṣáà ní sùúrù, ẹ jẹ́ kí n lọ dúpẹ́ lọ́wọ́ wọn.
Nǹkan tẹ̀ sọ ni pé ká
Mo ń bọ̀, ẹ jẹ́ kí n lọ.
Okay.
Ah, máa rí ẹ.
Ìyẹn ló kéré jù. Àti fún wọn kan ló kéré jù. Ẹ̀yin ò lè.
Ẹ máa fún ní nǹkan tá a bá ti ń lọ.
Inú a máa fún ní nǹkan ni.
Ẹ̀gbọ́n.
Ọmọ mò ń ẹjọ́ yìí.
Mi ò lè gbéyàn o. Mi ò lè gbéyàn kó wáyé pé I'm going for my Mo jẹ́rìí.
Mi ò fẹ́. Nobody should touch this one. I'm taking it
home. Mi ò lè bá yín. Mi ò lè bá yín jẹ ẹjọ́ torí Ọlọ́run. Mo fẹ́ báyìí.
Good afternoon.
Good afternoon. How are you?
I'm fine.
Ẹ̀gbọ́n.
Wọ́n sọ pé ẹnì kan fún wa ní àwọn drinks níbẹ̀ yẹn.
Ẹ a ní pé kí wọ́n ra drink fún yín.
Thank you so much. Ẹ ṣé gan, I really appreciate. And today is my birthday.
Oh my God. Happy birthday to you, sexy.
Ẹ̀gbọ́n. Èmi ni mo ní kó kó ọtí yẹn wá sílẹ̀.
Oh, ẹ̀yin gangan lẹ order.
Mo rò pé àwa ní in conjunction.
Ẹ ṣé gan ni, and ẹ ti really make day mi. I'm so so happy. Thank you so much.
Wow, I'm happy to hear that.
Tẹ́ bá mind, ṣé ẹ lè wá join table àwọn girls?
Yes, ìyẹn ló kéré jù náà.
Ẹ̀gbọ́n.
Eh?
Okay. Sorry, ẹ̀gbọ́n àdúgbò wa ni.
Oh, okay.
See, if you need anything, just let me know. Go and enjoy your day.
Oh, you're such a sweet soul. Thank you so much. Ẹ ṣé gan, ẹ ṣé. Tẹ́ bá mind, ṣé mo lè get contact yín so that màá lè dúpẹ́ lọ́wọ́ yín?
Why not? Ìyẹn kéré jù.
Ẹ jọ̀ọ́, ẹ̀yin kọ́ ni mò ń bá wí.
Ẹ̀gbọ́n àdúgbò, ẹ̀gbọ́n àdúgbò, àní mo ní jáde mọ́. Sorry, let me give you my card.
Phone mi make sense ni.
Make sure you give me a call, yeah? I'll see you
Ẹ bá mi kí àwọn ọ̀rẹ́ náà.
Ẹ̀gbọ́n. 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 Ẹ máa ṣe bí ẹ̀gbọ́n jáde.
Ọ̀nà ọmọ rẹ̀ kà ló gbà. Èmi náà ti rẹ̀ ọkàn.
Ṣẹ́gbọ́n àdúgbò yóò ní embarrass wa bẹ̀ yẹn, ògbọ́n yẹn ṣe wọ́n ti yó gan.
Àmì òjò Kọ́ládé, mi ò yó. Mi ò yó. Nǹkan tí mi kì í fẹ́ fi mọtí pẹ̀lú yín nìyẹn. Nǹkan tí mi mú nǹkan kékeré máa sọ pé ó yóyó. Ṣé nǹkan tí mo ṣe ṣó ti pọ̀ jù ni?
Ojú yín ti ràn jù báyìí.
So irú èèyàn báyìí gangan ni ẹ. Irú èèyàn báyìí lèmi gbé sílé ni mò ń pè níyàwó mi. Ah ah! Lásọ pé mo rí ọ̀nà tèmi náà máa fi ṣe bí ọkùnrin. Mo dẹ̀ sọ fún ẹ, dúró, ṣó pè ẹ́ bí o ṣe ń fún mi lówó ni? Tó jẹ́ pé tàbá fẹ́ ra gbá, tàbá fẹ́ ra wọnú ilé, ìwọ ló máa fún mi.
Ọlárẹ̀wájú, ní sùúrù. Gbogbo nǹkan tó ń sọ yóò yé mi. Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Má sọ pé kí n ní sùúrù. Má sọ fún mi pé kí n ní sùúrù. Ah, kí ni mo ṣe? Lásọ pé mo wálé, mo dẹ̀ bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ìyàwó mi o, mo rọ́nà tèmi náà máa fi rówó, tèmi náà máa ṣe bí ọkùnrin, tí màá máa rówó fi sílẹ̀ ńlé. Ó dẹ̀ gbé lọ, ó lọ bá àbúrò ẹ̀, ó lọ ṣàlàyé fún un. Next thing, àbúrò ẹ̀ lọ ń supply ọjà fún wọn.
Ní sùúrù. Àbúrò mi bíi ti báwo? O mean pé company tó ti fẹ́ lọ máa supply wọn ní ọjà, Kọ́ládé ti lọ síbẹ̀, ó ti ń lọ.
Mo yìí, má pretend fún mi o. Má pretend fún mi o. Mo dé company tí mo sọ fún ẹ, tí mo sọ fún ẹ tó ló fẹ́ lọ yáwó lọ́dọ̀ àbúrò ẹ̀, mo débẹ̀, wọ́n ní wọ́n Mr. Kọ́ládé Ọláwùyí, ó ti wá ń supply ọjà fún wọn. Sọ fún mi, ṣé àbúrò ẹ̀ kọ́ ló ń jẹ́ bẹ́ẹ̀?
Mi mọ nǹkan kan nípa ẹ̀. Ọlọ́run bá rí inú mi. Mi ò mọ. Ah, the only thing tí mo mọ̀ ni pé mo lọ bá fún help, pé kó ràn wá lọ́wọ́, kó fún wa ní owó ká fi lọ, ká fi ṣe deal yẹn. Ó dẹ̀ lóhun òní. Gbogbo nǹkan tèmi àti ẹ̀ta jọ sọ mọ́ nìyẹn.
Báwo ló ṣe possible? Nǹkan tó ń sọ fún mi, ó fẹ́ kí n believe àbí? Ó fẹ́ kí n believe? Mo sọ fún ẹ, ìwọ nìkan ni mo bá sọ ọ̀rọ̀ yìí. Mi ì bẹ́ẹ̀ àlàyé kan sọ pé ẹ báyìí ni màá ṣe ṣe contract ẹ business yìí o, pé báyìí màá ṣe ṣe business yìí o, ẹ mo ní ìdówó tí màá fi ṣe. Ó dẹ̀ lọ sọ fún àbúrò ẹ̀, àbúrò ẹ̀ kó gbogbo ọjà, ó lọ supply. Wọ́n ti ń fún lówó ń sìn, lọ́ máa gbowó lọ́wọ́ ẹ̀ wá máa fún mi, lọ́ máa gbowó kó máa fún mi.
Ní sùúrù o, ní sùúrù. Wo, sórí gbogbo nǹkan tó ń sọ yìí, ibi téèyàn ò sí Ọlọ́run bá wà ń bẹ, ojú ẹlẹ́dàá ẹ̀ tó. Mo fi títóbi Ọlọ́run bá láàyè, mo fi ṣẹlẹ́rìí. Mi ò mọ nǹkan kan pa ẹ̀ o. Ọlọ́run bá rí inú mi o. Mi ò mọ nǹkan kan nípa pé Kọ́ládé ń lọ supply wọn ní ọjà. Ọlọ́run bá, mo fi Ọlọ́run bá láàyè, mo fi gbogbo nǹkan tí máa jẹ́ lé ayé mi, mo fi ṣe búra.
Ẹ má
Mi ò mọ, mi ò mọ, èmi àti àjọ bára wa sọ pé kó lọ máa supply wọn lọ́jà, àbí ó fẹ́ lọ ṣe business yẹn lẹ́yìn. Àjọsọ kò bá mi sọ bẹ́ẹ̀.
Dúró náà, ẹ má yà mí wèrè. Ṣé nǹkan tó ń sọ fún mi ni pé o ò mọ̀ pé àbúrò ẹ̀ ti lọ supply ọjà fún?
Mo fi Ọlọ́run bá ṣẹlẹ́rìí, mi ò mọ̀.
Òkè, àbúrò ẹ̀ ti lọ supply ọjà fún.
Ah.
Èmi débẹ̀ ń sìn, wọ́n sọ fún mi pé àbúrò ẹ̀ ti supply, wọ́n dẹ̀ ti ń fún lówó. Ah! Ṣé irú èèyàn tábúrò ẹ̀ jẹ́ lélẹ̀ kó help wa, ẹ kó help ọkọ àǹtí ẹ̀, ó dẹ̀ lọ síbẹ̀, ó lọ gba ọjà yẹn lẹ́yìn. Ó dẹ̀ lọ síbẹ̀, ó lọ gba business yẹn lẹ́yìn. Ó ti dà, kò sí wàhálà, èmi ti gbà fọ́lọ́run tèmi, mo ti gbà fọ́lọ́run.
Nice to see you again.
Good to see you too.
I must say, you look very beautiful.
Wow. Thank you.
I'm really happy to see you. Mo kàn fún ẹ nọ́mbà ni, mi mọ̀ pé o máa call, but I'm glad that you reach out to me.
Ìgbà tí mo ti promise yín pé mo máa pè lọ́jọ́ yẹn, definitely mo máa pè now.
So, what's your day like? What's your plan for today?
No, not at all.
Really?
Yes.
If you don't mind, I can just take you for a shopping to pick one or two things.
Ah, mi ò mind. Thank you.
Anything for you.
Ẹ ṣé gan.
There's one boutique over there.
Okay.
Akaba. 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 Kábàkábà lọ́nà ayé o. Akaba. Akaba tábàgùn lókè kò yẹ ká fi dáná.
Ah, kí ló ṣẹlẹ̀? Look at this. Check it out.
Máa farabalẹ̀.
Mílì, jọ ní sùúrù. Tóyọ̀sí.
Ewo top bó ṣe fine.
Tóyọ̀sí.
Kí ló ṣẹlẹ̀?
Tó bá máa kú ló máa kú sórí gown yìí. Èmi ni màá rock ẹ̀.
Bí ti báwo? Ṣé o fògùn sẹ́nu bá mi sọ̀rọ̀ ni? Sórí this particular gown, baby mi dídí sọ pé, "Darling, mú aṣọ yóò máa fit ẹ fún night outing tàbí tá bá ní get together." Kí ló ń ṣe? Mi ò lè fún ẹ lélẹ́yìí o.
Ó bẹ̀rẹ̀. Kò sí tó bá dìbò wà dé sọ fún pọ̀ rẹ̀ ló mú.
Tá bá ní outing tàbí tá bá níbi tá fẹ́ lọ́sìn tó ní pé, "Babe, aṣọ tí mo fún ẹ lọ́jọ́ yẹn tí mo dìídì sọ pé kó mú," tó bá béèrè nǹkan, kí ni kí n sọ fún?
Kò sí tó bad bẹ́ẹ̀ yín, kò sí big deal bẹ́ẹ̀ jàre.
Sílẹ̀ kó má fún mi.
Gbogbo nǹkan ló fẹ́ lè mú ẹ.
Ẹ mú yẹn wá, o ṣáà pa kí n wọ same size, mú wá pẹ̀lú size.
No, má worry, mo máa lọ mú, mo máa slim fit.
Tóyọ̀sí, dúró, mo ní question o. If I'm not mistaken, ṣebí same guy tá pàdé lọ́jọ́ birthday ẹ̀ tó ra drinks fún wa, òun ló gbé jáde tó ra gbogbo nǹkan tó
Yeah, wọ́n ní of course.
Baby, you are very lucky. Like, I'm very, very happy for I'm very, very happy for you.
You can say that again.
Ah,
Tóyọ̀sí, mo ń envy ẹ.
Same here, mi gan envy ẹ.
Ṣùgbọ́n tó yẹn ò lè size ẹ.
Má worry, má slim fit ẹ. Farabalẹ̀, farabalẹ̀.
Mo tẹ̀lé.
Wá lọ mú yẹn wá ná. Jẹ́ kí n tiẹ̀ check ẹ̀ ná.
Ṣé fẹ́ pa mí ni? Ṣé o ní pé lè match ara wọn? Mo ò lè, kò sí kankan ní.
Mo like his long skirt.
Kò sí.
Ọ̀bọ ẹ̀ má pa ẹ̀gbọ́n o.
Kò lè rí mi pa, yóò fẹ́ jí ni. Ah, ah. Kò ń ṣe òun. Lè mú gbà lọ́wọ́ ẹ̀. Níbo? Níbo?
Ẹ̀gbọ́n máa ta bíọ́bíọ́.
Àtàbíọ́bíọ́.
Wọ́n ti mọ̀ play, wọ́n ti mọ̀ play.
Súnmọ́.
Ó ti ṣe kí ni? Ó ti lọ.
Súnmọ́, súnmọ́.
Ó ti ṣe kí ni? Ó ti lọ.
Mi ò rẹ́rìn, mi fi ń rẹ́rìn o.
Offside ni. Ah. Ó dàgbẹ́ tí ẹ̀ mọ́ bọ̀. Ṣé ẹ rí pé offside ni?
Go.
Súnmọ́.
Yes, dear. I'm coming.
Ṣé yẹn wà nílé ni?
Ẹ àmú lálejò. Tí wàá di ẹ̀gbọ́n lẹ́yọ̀ kan ní ìsìn máa sáré lọ.
Ó lálejò ló dẹ̀ sọ fún wa látàrọ̀.
Sùúrù ni wọ́n ọ̀bọ yìí gbà o.
Ó lálejò rẹ̀ sọ fún wa látàrọ̀.
Ta ni gẹ̀ẹ́tì wà nílé?
Ṣeré tí Tóyọ̀sí.
Ta ni Tóyọ̀sí?
Jọ Tóyọ̀sí wò ni?
Àwọn guest tá pàdé ní club lọ́jọ́ yẹn.
Ẹ o.
Ilé tó ń ṣe birthday yẹn gangan, celebrant yẹn.
Ọládé.
Tó jẹ́ pé òun ló ṣe birthday lọ́jọ́ yẹn, òun ló wà lókè.
Ọmọ, ó ti sáré gbé.
Kò sí time, kò sí time. Ẹ make sense gan. Pàdé mi. Wo bóyá kẹjọ máa play lọ, jẹ́ kí n sáré yọjú sí.
Jẹ́ máa nẹ, jẹ́ máa nẹ ẹ̀gbọ́n, jẹ́ máa nẹ ẹ̀gbọ́n lọ.
I'm on my way, babe.
Bad guy.
Ọ̀gbẹ́ni fi game ni, game kíni?
Kí ló ṣẹlẹ̀?
Jọ má bínú. Ibi yẹn tí mi ò gbọ́ dáadáa. Ṣé Tóyọ̀sí ọmọ tapàdé nígbà tó ń ṣe birthday yẹn tí mo sọ pé òun mi pé mo fẹ́ fẹ́, ṣé òun ló sọ pé wà lónìí?
Ẹ kò pé méjì òun náà ni.
Dúró, kí ló dé tẹ máa ń ṣe báyìí? Ẹ kí ló dé tẹ ń ṣe báyìí?
Kí ni ẹ?
Kò dáná Akin, kò dábẹ́ yẹn ṣe náà. Ah, ṣé o fẹ́ sọ fún mi pé o mọ̀ pé mo sọ pé èmi ni mo fẹ́ fọ́mọ yẹn, pé mo like ọmọ yẹn, tó dẹ̀ sọ fún mi gan lọ́jọ́ tó tún fi ń ṣeré pé òun máa wá bóun ṣe máa tó ń ṣe máa tó èmi àti ẹ̀ papọ̀, ó wá di pé ọmọ yẹn ló wà nínú ilé ẹ̀? Kò make sense now.
Ẹ jẹ́ n bi yín question. Bẹ́ẹ̀ ṣe fáyín deceive yín gan àbí? Òun deceive yín gan. Ẹ lówó lọ́wọ́ ẹ like obìnrin. Olówó lobìnrin like náà ṣe mọ́ ní. Olówó láyé mọ̀.
Ah, so nǹkan tẹ̀yin ọ̀rẹ́ mi, ẹ̀yin àbúrò mi tẹ̀ dọ̀rẹ́ mi, nǹkan tẹ́ bá ní, èmi kọ́ ni mo ní.
Ń bọ̀, ó yàtọ̀, ilé yàtọ̀, obìnrin lélẹ̀, ó yàtọ̀.
Ah, kí ló fi yàjọra? Kò make sense yìí tí ò dájẹ́ ká panupọ̀ ká bá wí ni. Ó ti máa lóun fẹ́ gbé ìyàwó lé mi, ìyàwó lé mi ló gbé sínú ilé yẹn náà.
Ìyàwó, ṣé ẹ̀ ń wá ẹ̀ ní, ṣé ẹ̀ ń ṣeré ni? Kí lẹ fi bless díẹ̀ ẹjọ́ yẹn? Kí lẹ fi bless díẹ̀? Ẹjọ́ kọ́ ni. Òun ló bless díẹ̀, òun ló máa tẹ̀lé. Owó lobìnrin like, owó.
Owó lobìnrin like. Èmi tí ń dẹ̀ lówó lọ́wọ́ sí kí n lọ para mi.
Ẹ máa débẹ̀, ẹ sì máa fresh lọ, ẹ máa gbé débẹ̀.
Òkè máa débẹ̀.
Ẹ máa débẹ̀ very soon.
Ẹ máa gbé mi débẹ̀.
Ẹ máa fọ.
Kẹ máa gba obìnrin lọ́wọ́ mi, ẹ máa gbé mi débẹ̀.
Bàbá ilé ti lọ, ẹ kúrò ńbẹ̀, ó ti lọ. Ẹ já máa play game lọ.
Game wo ló ń play lọ? Ọwọ́ mi rè kó a máa fi tẹ.
Ṣé lórí ọ̀rọ̀ yìí náà?
Ó ju bẹ́ẹ̀ lọ. O rò péré ni mò ń ṣe ni, ó ju bẹ́ẹ̀ lọ náà. Àìwá ìka nìyẹn náà.
Ẹ máa serious.
Ìyá àwọn ọmọ mi nìyẹn.
Kò sówó lọ́wọ́ yín ẹ̀gbọ́n, kò lè gbà. Ọmọ yóò lè gbà kẹ́ ẹ lògùn, kò lè gbà.
Ògè wọn ò lè lówó títí ẹ̀ kó fi bá mi tu ọmọ.
Ẹ mọ Kọ́ládé, kò possible. Ẹ mọ̀, kò possible now. Ẹ kúrò, ẹja play. Ah, ṣé o lo omi lóòtú báyìí?
Akaba. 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 Akaba lọ́nà ayé o. Akaba. Àkàbà tá a bá gùn lókè kò yẹ ká fi dáná, kò yẹ ká fi ṣèkà o, kò sẹ́ni múnà sí wáyé, òkùnkùn láyé tí gbòǹgbò wa ń gbé. Àkàbà. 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 Àkàbà lọ́nà ayé o. Àkàbà. Àkàbà tá a bá gùn lókè kò yẹ ká fi dáná, kò yẹ ká fi ṣèkà o, kò sẹ́ni múnà sí wáyé, òkùnkùn láyé tí gbogbo wa ń gbé. Ọ̀rọ̀ yé ṣókùnkùn he, ìmọ́lẹ̀.
Jẹ́ káwa náà gòkè. Jẹ́ ọ̀nà wa bọ́ sí tó wà jẹ́ Wá.
Ìkà ni ẹ́. Ó sì já gòkè jọ, dákun.
Àkàbà ní ẹ̀gùn pé kò sí ẹ̀gùn.
Ìkà ni ẹ́.
Máa ṣeré bẹ́ẹ̀.
Báwo la ṣe gùn?
Yá gùn ni má fún wa jẹ mọ́. Eléyìí kéré.
Báwo ló ṣe gùn? Ẹ.
Wọ́n ní nílà. Gbogbo ẹ̀ lè pera yín.
Ó yá, ìwọ gùn tiẹ̀, ìwọ gùn, ìwọ gùn.
Yọ. Kò sí ẹ̀gùn ni.
Dákun.
Ṣàánú wa.
Jẹ́ǹgùn. Ìgùn. Arákùnrin. Ìkà ni ẹ́.
Àkàbà tó ti kú òbí gòkè. Ó ní kó ní ká gbé tó ti ti dànù.
Ìkà ni ẹ́ ọmọkùnrin. Ìkà ni ẹ́.
La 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 la. La la la.
Aláyé again. Bọ̀ ẹ dúró náà. Tí mo bá lálàá ìtẹ́lẹ̀, mo máa ń rí pé àwọn èèyàn ń struggle láti gun àkàbà. Àmọ́ wọn ò rí gùn. Èmi nìkan ni mo máa ń rí gùn. But now, mo ti wà lókè. Àwọn tó kù wá ń struggle láti gun àkàbà. So Ọlọ́run try àti fi level mi hàn mí nìyẹn o. Mo ti wà lókè. Àwọn yòókù ń struggle. Ah, Ọlọ́run ò ṣé o.
Mo ti wà lókè, má jẹ́ kí n jábọ́, má jẹ́ kí n wálẹ̀. Lókè lókè ní kọ́lá mi máa lọ. Má jẹ́ kí n rí àpadà sí aburú Ọlọ́run. Ọlọ́run jọ̀ọ́ o. Lókè lókè ní kọ́lá mi máa máa lọ o.
Akaba. Akaba. Akaba.
Kọ́ládé, sórí pa aláìdáni ẹ, ìkànnì ẹ, èèyàn burúkú, olè, ọ̀fọ̀, olójú kòkòrò, aláìnítẹ́lọ́rùn.
Kí ló dé, àǹtí? Ah, ẹ dẹ̀ ń pariwo lé mi lórí nínú ilé mi. Ó wrong now.
Ó wrong, ó wrong. Nǹkan tí wọ́n ṣe ó wrong àbí? Kí ló dé tí mi ò ní pariwo lé ẹ lórí? Jọ, ṣé wà ní ìwà tó wù yẹn? Ṣé nǹkan tó ṣe yẹn ṣó dá lójú ara ẹ torí Ọlọ́run? Ah ah, kí ló dé? Olè kẹ́ni má ní. Wọ́n tó ó dá nígbà tí mo sọ fún ẹ wípé kò jọ kò help mi, kò help ọkọ mi o, ìpè orí iṣẹ́ ń bì kan o, ó dẹ̀ ní kó lọ mú wá tó máa fi execute ẹ̀, o sọ pé o ò lè ṣe nítorí pé mo ti wá dárúkọ company yẹn lójú ẹ, o wá gbẹ̀yìn lọ ba ẹbọ jẹ́, o gbẹ̀yìn lọ gba iṣẹ́ yẹn, o dẹ̀ lọ ṣiṣẹ́ yẹn ń bẹ̀. Ṣó yẹ kó rí bẹ́ẹ̀? Lọ ṣe yẹ kó rí bẹ́ẹ̀.
Jàre, ẹgbẹ́ sánlẹ̀. Ah, ṣé ọkọ yín kó ọjà débẹ̀, wọn ò gbà lọ́wọ́ wọn ni?
Oh, ṣé ọkọ tèmi kó ọjà débẹ̀, wọn ò gbà lọ́wọ́ ẹ̀?
Ẹ̀hẹ́ náà.
Jọ, tí èmi ò bá dárúkọ company yẹn lójú ẹ, ṣé wọ́n mọ̀ bóyá wọ́n nílò ọjà mẹ́? Ṣé wọ́n máa gbọ́jà tiẹ̀ lọ síbẹ̀? Àbí wọ́n pè é pé kó wá tajà fún wọn? Ṣé wọ́n sọ pé wọ́n nílò ọjà látọ̀dọ̀ tiẹ̀? Ẹ ọkọ mi ló ní contract yẹn, ó dẹ̀ lọ gbà á, ó lè ní ẹ, ó lè ìkà, olójú kòkòrò, kẹ́ni má ní.
Sister mi, mo sọ fún yín lọ́jọ́ yẹn o. Mo ní kí n fún yín ní 100K kẹ́ fi kún business yín. Ẹ̀yin lẹ ní kí n má send ẹ̀, ẹ tún blame mi. Kí lẹ fẹ́ gangan?
Kọ́ládé, wo ọ̀rọ̀ òṣì tó ń jáde lẹ́nu ẹ̀, wo ọ̀rọ̀ rírùn tó ń jáde lẹ́nu ẹ̀, ó dẹ̀ ń sọ ojú òde tiẹ̀ kó fún mi ní 100,000. Èmi ẹ̀gbọ́n ẹ̀, ládùrú gbogbo ìyà tí mo jẹ lórí ẹ̀ nígbà tó wà ní kékeré, ládùrú gbogbo bí mo ṣe nù díẹ̀ tó ní kékeré, ṣé nǹkan tó bá fi sọ fún mi rèé? Lọ ṣé nǹkan tó bá fi sọ fún mi rèé ládùrú gbogbo ìtọ́jú tí mo ṣe fún ẹ ní kékeré? Ẹ́ kò sí wàhálà, kò sí problem. Ṣọwárí ẹ, ó tiẹ̀ ti dá báyìí, ó ti firú èèyàn tó jẹ́ wọ̀n mi, mo ti mọ irú èèyàn tó jẹ́. Wọ́n ti sọ pé téèyàn ò bá lówó lọ́wọ́ ló máa ń wúwo níwà. Tó o bá ti jẹ́ owó èèyàn báyìí, ìwà tiẹ̀ gangan mo ti wá rí i pé ẹranko ní ẹ́, o kì í ṣe ẹni téèyàn bá gbé. Wọ́n jẹ́ kí n sọ fún ẹ, olówó kì í ṣọlọ́run o, àṣírí ẹ ló bò. Bẹ́ẹ̀ ni mo sọ fún ẹ, kò sí ìwọ ilẹ̀ àánú Ọlọ́run ọba ò kì í ṣú. Èèyàn kan ló kí Wizkid lásán lásán tó gba 20 meter yìí. Àwa náà lè pàdé ẹ̀ lọ́la, a lè pàdé ẹ̀ lọ́la kakọ̀ sọ Wizzy bàbá ò kó dẹ̀ tẹ 20 meter fún wa. Ojú ẹ̀ ló máa ṣe, ojú ẹ̀ máa la, ojú ẹ̀ máa bọ́. Wo ṣe rí álíkà, ọjọ́ ọ̀la wọn ó sọ ṣọ́ra ẹ̀yìn olówó, ọjọ́ ọ̀la yìí báyìí, òfò ọjọ́ kejì ọjà.
Fọlá threaten mi jàre.
Oh, kò sí wàhálà.
Nobody knows tomorrow. Ọlọ́run nìkan ló mọ̀ ọ̀la.
Kò sí problem. Kò sí problem.
Má fọlá threaten mi.
Òun náà ni mo sọ fẹ́, ọ̀la náà ni mo jọ analyse fún wa ipe ọ̀la tèmi báyìí ó sọ ṣọ́rọ́ là tiẹ̀ òfò ọjọ́ kejì ọjà ni. Kò sí problem. Wo, jẹ́ kí wọ́n sọ fún ẹ sórí o, okùn ọmọ ìyá tó wà láàrin èmi àti ẹ ó ti já. Bẹ́ẹ̀ ni.
Lórí ọ̀rọ̀ yìí.
Lórí ọ̀rọ̀ yìí, kó ní kálukú máa lọ lù ẹ̀, ṣó ti yẹ ká má jọ pàdé mọ́.
Ọkọ yín ló fẹ́ dàrin wa rú o.
Wo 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 wo, ká má jọ pàdé mọ́. Tá a bá ti pàdé ara wa, ká yàgò lọ́nà fúnra wa. Tó bá ṣe é ṣe ká sẹ́ra wa ń gbò kọ́, ká sẹ́ra wa ń gbò lójú. Tí n bá kí ẹ, má dà mí lò. Tó bá kí mi wá, mi ò ní dá ẹ lò, mi ò ní dá ẹ lò.
Sister mi, ẹ jẹ́ calm down.
Bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀.
Ẹ má fúnra yín lẹ́jẹ̀ rúru.
Gbogbo wàhálà ló kó rẹ̀ sí. Ṣó ti yẹ wọ ká ọmọ kékeré aláìnítẹ́lọ́rùn, ìkà, olójú kòkòrò, olè.
Ẹ máa fúnra yín ní high blood pressure.
Wo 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 wo, má ṣàjẹ́ kí n sọ, má jẹ́ sọ bí bẹ́ẹ̀ kọ́ bá sọ wípé kò ní ragbá fún ẹ pẹ̀lú owó tó ní.
Ah, ah. Ọkọ yín ló fẹ́ dàrin wa rú báyìí o. Sister mi, ṣé wá ń bínú lọ ní báyìí? Ooo. Báwo làwọn èèyàn ṣe máa ń ṣe báyìí? Ṣé kà ni mo ṣe fún wọn ni? Mi ṣe kà fún yín náà. Tọkọ yín náà bá débẹ̀, wọ́n máa gbà á.
Bọ́kọ́ládé, why tó ṣe ń ṣe báyìí náà?
Kí ni mo tún ṣe?
Why tó ṣe ń ṣe báyìí? Nǹkan tó ń ṣe yìí kò make sense. Kí ló tó lè help sister ẹ̀? Why tó lè help sister ẹ̀, for God's sake? Àti ẹ̀gbọ́n àwọn ọ̀rẹ́ ẹ̀ tó máa ń ṣèkà fún, tó máa ń ṣe shit pẹ̀lú, tó máa ń jẹ wọ́n lẹ́sẹ̀. This is your blood sister, for God's sake. Why tó lè help àǹtí ẹ̀?
Tóyọ̀sí, so nǹkan tí mo tún ṣe nísìnyí wrong àbí?
Totally wrong.
Don't worry, I know what to do. Èmi ni mo ṣe mistake, o dẹ̀ ti correct me, fine. Next time, tẹ́lómi bá wá sínú ilé tó bá bá rú nǹkan báyẹn wá, owó tí mo bá fẹ́ kó fún ẹ ni mo máa kó fún ẹ nìyẹn. Is that fine?
Kí ló tiẹ̀ máa ń ṣe é gan-an? Kí ló máa ń ṣe é gan-an tó máa ṣe báyìí pé wọ́n nìkan ló lówó jù láyé? Kí ló ń ṣe é? Àwọn tó lówó jù ẹ lọ́wọ́ mẹ́rin, ó dẹ̀ gbàgbára sílẹ̀. Ah ah! Ó dẹ̀ wọ́n bá ẹ sọ, wọn bá ẹ sọ, ó kápá sókè. Kí ló ń ṣe é náà? Kí ló ń gbẹ, kí ló ń jẹ lọ́wọ́ tó fi jólẹ̀?
Ó ti gbàgbé bó ṣe ń bọ̀ wá.
Má worry.
Ah, ó ti gbàgbé.
Bí wọ́n máa ṣe kọ̀kọ̀kọ̀kọ̀, wọ́n máa bá sọ̀rọ̀, ṣe lè fún yàn, ṣe lè fún yàn, ò ní ṣe wàá wá gbogbo ẹ̀ mo níbi láyé pé wọ́n nìkan lọ́lọ́run ṣe fún.
Kí ló fẹ́ ṣe? Òun work out on me.
Excuse me.
Tóyọ̀sí.
Báwo bá lówó, a kì í
Why táwọn people yìí ò understand me now?
Wo Akin, má yẹ kí n tún ẹ. Èmi ò rò pé bóyá èmi máa bá Kọ́ládé ṣe mọ́ láéláyé mi o.
Kí ló dé? Ṣé ìṣọ̀lọ̀ tó yọ sí ẹ náà ṣe ni?
Ohun tó bá jọ́rọ̀ obìnrin, ṣé kò bá dáa? Wo bí mo ṣe ń wo Kọ́ládé, èmi ti sọ dáadáa, mo ti gbé yẹ̀wò. Ìmọ̀tara ẹni nìkan ó ń bá Kọ́ládé jà. Bí Kọ́ládé ṣe wà yẹn, nǹkan tó ń rò ní mind ẹ̀ ní pé kó jẹ́ pé òun ló máa feed wa, tó máa fún wa lóúnjẹ àárọ̀, oúnjẹ ọ̀sán, oúnjẹ alẹ́. Òun ò tiẹ̀ fẹ́ yẹ káwa tiẹ̀ ṣiṣẹ́ ká rówó.
Ẹ síbẹ̀ náà, ẹ̀gbọ́n, kí ló ṣe gangan? Ìyẹn kí ni kókó? Kí ló ṣe gangan?
Ò ṣe bí mo lọ bá Kọ́ládé ni, n bá sọ fún Kọ́ládé pé mo ní business kan tí mo fẹ́ ṣe. Àbúrò, àwọn Yorùbá bọ̀, wọ́n ní àjọjẹ odò tẹ́nìkan ò bá ní. Sórí lóòótọ́, o ò fi ọjọ́ kan o ò fi complain rí tó bá ń ṣe fún wa, bóyá o fún wa lówó ni, bóyá o ra nǹkan fún wa ni, o ò tiẹ̀ sọ pé ò ní ẹ lára. O èmi náà kàn ronú, mo kàn wò ní pé ah, kò sí nǹkan tó bad nínú kí wọ́n mú ₦10 lẹ̀ tá a bá fẹ́ ra nǹkan ₦10, bí a kò mú ₦7 lẹ̀ pé ẹ gbà o, ₦7 rè, kémi àtàkín ọ̀rẹ́ ká lọ mú ₦3 ká fi kún. Kò sí nǹkan tó bad mẹ́. Mo á pe ẹ̀gbọ́n mi kan, Uncle Badmus. Mo á ṣàlàyé fún wọn pé ẹ̀gbọ́n, àwa náà ti ń dàgbà. Ẹ̀gbọ́n, kí lè lè ṣe fún wa? Kí lè lè ṣe fún wa? Ní ah, Ọlọ́run tiẹ̀ ní kí n wá bá wọn sìn wípé business kan wà, ṣé mo lè ṣe? Ah, táì ṣe ti jẹ́, ẹ ṣàlàyé fún mi. Wọ́n bá ní àwọn company kan wà, Uber company ni wọ́n.
Uber company.
Yes, wípé wọ́n máa ń fi mọ́tò, tí wọ́n bá ra mọ́tò sí ọ̀dọ̀ wọn, wọ́n máa fi mọ́tò yẹn fún màmá ṣe Uber. Then wọ́n máa fún yàn lówó, bóyá ọ̀sọ̀ọ̀sẹ̀ náà máa fún yàn lówó tàbí oṣooṣù, ó depend lórí nǹkan tí wọ́n bá fi sílẹ̀ lọ́dọ̀ wọn. Bóyá mo wò pé ọ̀sọ̀ọ̀sẹ̀ mo fẹ́ máa gbowó mi tàbí oṣooṣù ni. So wọ́n lè máa fún yàn lówó yẹn padà, pé tí wọ́n bá dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní gbowó yẹn padà, wípé nǹkan tá à ń sọ yìí, tí wọ́n bá ra mọ́tò fún wọn lénìí, bóyá oṣù kan, ìyẹn ti rówó yẹn padà. So mọ́tò yẹn máa tún jẹ́ téèyàn bá ní ah, etí mi náà straight mọ́ ìsọ mo ní eh.
Good business ni.
Business yẹn make sense tó tó báyìí. Wọ́n ní àwọn èèyàn kọ́ bí ara síbẹ̀ ni. Mo ní good. Ah, ẹ jẹ́ n tètè wá lọ wá bí ṣe máa rówó ra mọ́tò. Ẹ̀kọ́ tí mo ṣe wá bá wọ̀ ni, àbúrò mi, sórí tí mo bá lè ra mọ́tò yìí fún mi ì ní pé kó o fún mi o, Ọlọ́run ọba mo fi ṣe rẹ̀, mi ní fún mi o, yá mi ni. Sórí tó bá ṣe yá mi tí mo ra mọ́tò yẹn fáwọn, ọ̀sọ̀ọ̀sẹ̀ ni máa bá wọn sọ, èmi ò ní bá wọn sọ lóṣù. Ṣé tó máa yẹn fẹ́ máa sanwó yẹn fún mi, máa ní ẹ má kówó sí àkáǹtì mi, ẹ máa ṣe direct sí àkáǹtì tiẹ̀. Tí wọ́n máa ṣe ń gba owó, wọ́n dà wọ́n ṣe ń gbà, wọ́n kò fún wọn láàrin oṣù kan, owó tọ̀dọ̀ adé pé ní mọ́tò bá di tọ̀dọ̀ mi. Nǹkan tí mo wá bẹ̀ fún nìyẹn.
Ẹ̀gbọ́n, business tẹ́ ń sọ yìí, business tó make sense ni o. In fact, bẹ́ẹ̀ ṣe ń sọ lèmi náà ti rí i pé business tó make sense ni, but èmi ò lówó kankan lọ́wọ́ báyìí. In fact, mo rò pé ẹni tó fún yín ládvice yẹn kó fẹ́ fún yín lówó kẹ́ fi ṣe business yẹn ni, but bó ṣe jẹ́ pé èmi náà lẹ́tún ní kí n kówó tèmi fún yín, gbogbo owó tó wà lọ́wọ́ mi náà mo ṣe fi ṣe business, mo ṣe ṣe tán. So kò sí owó kankan lọ́wọ́ mi at the moment. I know it's a good business, but ẹ má bínú, mo dẹ̀ really wish láti fún yín lówó yẹn. Kí wàá la fẹ́ ṣe báyìí? Èmi dẹ̀ tó ń ro kankan o. Irú ẹ̀gbọ́n tó fún yín ládvice yẹn, bóyá kẹ́ pè wọ́n kó tó fún yín lówó. At least ẹni tó bá mú advice wá, ó yẹ kó fún yàn lówó náà. Àbí àtijọ́ tí mo yá àti advice yín pé ká lọ ṣe fàájì, èmi ṣàmù sanwó.
Ṣé mo pé kò yẹn wàá dùn mí? Kọ́ládé sọ fún mi pé kò sí owó kankan lọ́wọ́ òun, òun ò lówó ní time, even ní period tí mo wá bá òun fún business, òun gan òun manage nínú ilé òun ni. Mo bá gbọ́ sí lẹ́nu pé lóòótọ́ àwọn olówó náà máa ń nájọ́ kọ̀ọ̀kan táwọn náà fi ń lówó lọ́wọ́. Ṣùgbọ́n yí pé Kọ́ládé dẹ̀ gba complaint tí mo sọ fún yẹn, ó dẹ̀ gbabẹ̀ lọ, ó dẹ̀ lọ ra mọ́tò mẹ́fà, ó fi ṣe Uber mẹ́.
Ẹ̀gbọ́n.
Ṣùgbọ́n iye ò dá lóòótọ́ náà.
Ah, ìwọ náà sọ bẹ́ẹ̀.
Ṣùgbọ́n ẹ̀yin náà lẹ tún fa tàbáníkà wò.
Má bínú, kí ni mo ṣe?
Ẹ̀yin lẹ tún fa. Ẹ mọ Kọ́ládé, mo mọ Kọ́ládé. Kò ń gbọ́rọ̀ business etí. Tó bá gbọ́rọ̀ business báyìí, bí kò jóun nìkan ló máa ṣe. Ẹ ti mọ̀ tẹ́lẹ̀, èmi náà mọ̀. Pẹ̀lú àwọn pé kò mọ̀ láì dá, ó lè má mọ̀ láì dá, kò mọ̀ láì dá tiẹ̀. Bí a ká pè, ká bá sọ̀rọ̀, ká sì tiẹ̀ down, èmi, ẹ̀yin, àtòun, ká bá sọ, kó máa gbọ́. Àbí kí lẹ feel?
Tó bá ní ká bá sọ yín ò lè ó mèmí bọ̀, ṣé bí ẹ̀yin àti ẹ̀ ṣe jọ ń ṣe tẹ́lẹ̀ kó tó di pé mi wá jọ ẹ̀yin nìyẹn?
No, rárá, kò rí bẹ́ẹ̀. Hàn pé owó máa ń change èèyàn lẹ́kọ̀ọ́. Ó lè rí bẹ́ẹ̀ díẹ̀ báyìí, ó lè má mọ̀ láì dá, ó lè má mọ̀. Ọ̀rẹ́ mi ni mo mọ̀, ó lè má mọ̀ láì dá.
Kò sí wàhálà, kò sẹ́yìn tí mi lè bá sọ̀rọ̀ nù yín. Tó bá ní abasọ́, no problem.
Ẹ má worry, ẹ wá ní ẹ̀ bá ṣe.
Ó dùn mí gan o. Irú wa wo nìyẹn?
Ó yẹ kó ti máa pọ̀. Ọmọ ló dé. How about rẹ?
Alpha Akin.
Oh, okay.
How are you? Ẹ̀gbọ́n. Kí ló ṣẹ̀gbọ́n? Kí ló tí wọn náà ọ̀dọ̀ ti fẹ́ gbọ̀n? Ẹ mú kankan ní ojú wọn ló ti ń lè.
O kò ń sọ̀rọ̀ tí làbá wa, a fẹ́ bá ẹ sọ̀rọ̀ ni.
Èmi tí ẹ wà òkè tèmi sórí ọ̀rẹ́, a lè máa bára wa rìn ká má lè bára wa sùn tọrọ ló mú kéèmì àtẹ̀gbọ́n fún wa bẹ́ẹ̀ sọ̀rọ̀. Kó o ní owó lọ́wọ́ yìí ò ní kí n má lè bẹ́ẹ̀ sọ̀rọ̀ àbí kẹ́gbọ́n má lè bẹ́ẹ̀ sọ̀rọ̀.
Akin, kí ló dé tó ń beat around the bush? Ó ṣe go straight to the point, kí ló ṣẹlẹ̀?
Thank you. Ẹ̀gbọ́n ló fẹjọ́ ẹ̀sùn mi. Wọ́n láwọn bẹ́ẹ̀ sọ̀rọ̀ business kan kó fáwọn lówó. Bóyá ò wá ní owó at that moment, ó wá lọ padà lọ ṣe business yẹn lẹ́yìn àwọn. Ó kó mọ́tò lọ sí company yẹn, same company tó fi bẹ́ẹ̀ sọ̀rọ̀. Ah ah, mo ní rárá, kò jẹ́ rí bẹ́ẹ̀, ìwọ kọ́. Tó bá tiẹ̀ rí bẹ́ẹ̀ gan, bí ò mọ̀ láì dá ni.
Ṣé kò kí ń ṣe Uber business tán bá mi sọ ló ń sọ?
Òun ni.
Ah, Akin, kí ló bá nínú nǹkan tí mo ṣe?
Ṣé lóòótọ́ ni ṣá?
Wọ́n sọ fún mi pé Uber company wà, mo dẹ̀ kó mọ́tò mi lọ síbẹ̀, kán máa bá mi ṣiṣẹ́, kán dẹ̀ máa deliver fún mi. Ẹ̀gbọ́n ẹ jọ̀ọ́, ṣé ẹ kó mọ́tò tí yín débẹ̀, òun ò gbà lọ́wọ́ yín ni? This is a general company. Tẹ́yìn náà bá kó mọ́tò yín débẹ̀, wọ́n máa gbà lọ́wọ́ yín náà.
Sóòótọ́ ni.
Ṣé torí ẹ̀ lẹ ṣe lẹ́ẹ̀mọtí? Ẹ̀gbọ́n ẹ mọtí jàre, kẹ́ fi gbogbo yẹn sílẹ̀.
Ah, ìkà ni ẹ́, aláìda òun ni ẹ. Fi mí sílẹ̀, jẹ́ kí n máa sọ tọrọ jọ. Ó ṣe jẹ́ pé gbogbo ilé ayé ẹ̀ mọ́tara ẹni nìkan bá ìjà. Gbogbo láìfẹ́ ni pé kó jẹ́ pé jíjẹ mímu títí wa, ọwọ́ ẹ̀ ló ti máa máa jáde. Wọ́n náà gbọ́ nǹkan tó sọ, ṣé mi kó mọ́tò sí tèmi débẹ̀, wọn ọ̀gá lọ́wọ́ mi?
Kó mọ́tò yín lọ bẹ̀ jàre.
Kí ni nǹkan tí wọ́n sọ fún mi nígbà tí wọ́n wá bá ẹ?
Oní kò sówó lọ́wọ́ mi.
Oní kò sówó lọ́wọ́ ẹ̀. Ó lè rówó ra mọ́tò mẹ́fà lọ síbẹ̀.
Ṣé màá wá kó tèmi fún yín kẹ́ fi ra mọ́tò lọ bẹ̀ ni? Èmi ti ra tèmi lọ síbẹ̀, ẹ̀yin náà ra tiyín lọ síbẹ̀.
Ah, ṣé wọ́n máa kó títẹ fún mi? Ẹ kí wọ́n ní mò ń tẹ̀lé káàkiri fún náà. Wo wá gbọ́ o, èmi ti rò dáadáa. Mo ti rí pé kò ń ṣe èèyàn tí yóò gbọ́dọ̀ bá rìn, kò ń ṣòun ní ẹ. Akin, ṣe gbogbo tí wọ́n sọ fún mi pé kò lè mọ́ láìda, eléyìí ò mọ́ láìda. Bó ṣe ń bá láìfẹ́ lọ rí, èmi ò dẹ̀ ní máa bá lọ bẹ́ẹ̀. Wo, olówó ẹ̀ ò kì í ṣọlọ́run o. Láti èní yìí lọ, mi ò fẹ́ rí èmi àti ẹ papọ̀ mọ́. Sórí tí mo bá yọ lọ́tún, sá sósì ni o. Tí mo bá yọ lọ́sì, sá sí ọ̀tún ni.
Like I care. Èmi kọ́ ni mò ń náwó fún yín tẹ́lẹ̀ ni.
Kí ló ń ṣe ẹ́?
Like you care. So, ó rán mi. Kí ni mo wá bẹ́ẹ̀ ṣe fún látijọ́ yìí?
Kí ló ń ṣe ẹ́? Farabalẹ̀ náà.
Ṣé mo gbọ́? Ṣé mo gbọ́ lẹ́nu ẹ̀? Wò ó ṣá máa wò ó láyé ẹ̀ ṣá máa pàdé tó bá pàdé mi lọ́tún kó sá sósì.
Gbọ́mọ wá kí ni owó ló ná ni jàre.
Ẹ̀gbọ́n. Get out! Kẹ́ get out! Kẹ́ bá yín sòtọ́ ọ̀rọ̀.
Wọn ò lówó, wọ́n tún lágídí. Tálíkà lágídí lélẹ́yìn náà. Ṣé báwa là ń náwó fún wọn, ẹ̀gbọ́n àdúgbò?
Irọ́ ni, ojú mi ò kí ń tàn mí jẹ. Lánre
Adébáyọ̀.
Lárí pọ́ǹpì.
Tí Fàbẹ́yù.
Lárí pọ́ǹpì.
Ojú ẹ̀ lélẹ̀.
Ó ti pẹ́ gan. Báwo ni ṣe wà ókè?
A dúpẹ́ fún Ọlọ́run. Àfi wípé mo lálàá. Ṣé wà nílé?
Èmi náà Èmi lórí rẹ̀ bọ́dí.
Jọ, ìgbà wo ló wọlé? Torí the last time tí mo rí ẹ wèrè ọmọ Ìgbò tàjọ lọ school, Chinedu àbí kí lorúkọ ẹ?
Ó parọ́, mo ṣe
Mo béèrè ẹ. Mo rò pé wà á tiẹ̀ close, mo béèrè ẹ. Ó lò ní travel out ló sọ náà.
Mo ṣáré wá ṣe nǹkan Nàìjíríà ni.
Ah, ó ṣe yẹ o.
Larry Pọ́ǹpì.
Ẹ̀rọ tí mi kò dáa.
Báwo ṣáré ṣe wà ókè?
Ah, sórí wà ókè yẹn gangan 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 lọ̀rọ̀ wà o.
Kí ló ṣe ẹ́?
Adébáyọ̀, it's a long story.
Ṣé ká wọlé? Ah, like seriously, ọ̀rẹ́, mo fi fún ẹ gan o. One thing I want you to believe is that kò sí ẹ̀dá tí ó kọjá àdánwò. Àdántọ́ ní kọ́ ló má jẹ́ ká rí. Ẹ̀dá máa face challenges kó lè rí nǹkan wí nígbà tí ó bá dára fún. Well, ìyẹn ti lọ. Mo máa introduce àwọn client mi kan sí ẹ tó bá mind.
Ó fẹ́ introduce mi sí àwọn business partners.
Yeah.
Báyọ̀, ó ò gbọ́ nǹkan tí mò ń sọ ní àbúrò pé mò ń ṣeré. Tó bá introduce mi sí àwọn people yìí, má padà bójú ẹ̀ jẹ́ mi. Àbí ìgbà tán bá trust mi tán gbéṣẹ́ fún mi tí ò sọ̀rọ̀ tí mo fẹ́ fi ṣe, ṣé mi ti bójú ẹ̀ jẹ́ ni? Àbúrò pé mò ń ṣeré ní nǹkan máa le ju bí.
Máa sọ̀rọ̀ báyẹn mọ́, Lánrè. Akí tó sọ̀rọ̀ báyìí. Ṣé àwọn tí mo fẹ́ introduce ẹ sí náà, iṣẹ́ náà máa fún ẹ wọn ta tẹ́tẹ́. Dẹ́mi ní introduce ẹ sí wọn tán kí n padà lẹ́yìn ẹ. I will support you. Before you leave here, I will give you ₦1 million.
Eh?
Yeah.
Báyọ̀,
Eh?
wàá fún mi ní 100,000 àbí 1 million?
1 million ni mo máa fún ẹ. Kí ló tó ń ṣe báyìí? Eh. Come on, ah, kí ló ń ṣe ẹ́?
Jẹ́ ń dúpẹ́ lọ́wọ́ ẹ̀, ₦1 million. Ibo ni irú mi ti fẹ́ rí 1 million?
Má sọ báyẹn mọ́. Yorùbá ní àṣesílẹ̀ ni ó ní àbọ̀wábá. Mi lè gbàgbé back then now. Tá a bá ti kúrò ní school, a máa gbá ọ lọ sọ́dọ̀ ìyá Lánrè. A máa ṣeré pa, wọ́n máa tọ́jú, wọ́n máa fún wa ní nǹkan tútù. Wo nǹkan tó ṣe sílẹ̀ ní ló ń bá máa wọrí.
Ìwọ mọ̀ ni kò ṣe gbogbo èèyàn ló mọ̀.
No, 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 don't mention, don't mention.
Ọ̀rẹ́, o ṣe gan.
Níṣẹ́jú kan sí kejì o.
No, ní jẹjàre.
Ẹ̀gbọ́n náà, ta ló mọ̀ lánàá? Níṣẹ́jú kan sí kejì o. Òun ni iye àti kú.
Ní gbogbo ọ̀nà ẹ ṣé, ní gbogbo ọ̀nà ẹ ṣé o bàbá. Eh, Ọlárẹ̀wájú, ₦1 million Just like that.
1 million.
Ah, Ọlọ́run ò mà ṣe o, ọba onímájẹ̀mú ò mà ṣe o. Ah, aṣáájú tolúwa ò kí ń jogún òfò. Eh? Ah, mo dúpẹ́ Ọlọ́run. Ah, oore ńlá ló ṣe fún wa yìí o, oore kàǹkà, oore kàbìtì, oore àìlérò tì tẹ́lẹ̀. Ah, bàbá dáadáa, ẹ ṣé, ẹ ṣé, ẹ ṣé o. Ah, mo dúpẹ́.
Lórí ìgbà tó ní kí n má account mi wá, èmi máa ṣe bí ó fẹ́ bùn mí ní 50,000 ni. Tó máa ṣe báyìí tí mo rí alert yẹn, àyà mi já ni.
Ó ṣe gbàgàmù.
1 million.
₦1 million.
Ẹ kò wá tó síbẹ̀ o. Lẹ́yìn tá a kúrò ń bẹ̀ tán, ó mú mi lọ meet gbogbo àwọn ọ̀rẹ́ wọ́n ní oríṣiríṣi iṣẹ́ tó ń ṣe. Ó ṣáà introduce mi sí wọn, ó sọ̀rọ̀ mi dáadáa sí wọn. Mo ṣáà wò pé, ah, kí ló fẹ́ ṣẹlẹ̀? Ìgbà tó bá parí ọ̀rọ̀ ló ní kó máa gbé contract fún mi.
Irọ́ ni o.
Àwọn yẹn ti promise mi ní next week báyìí, contract mẹ́ta ọ̀tọ̀ọ̀tọ̀ ló ti wà lẹ́nu.
Ah! Ah! Ọlọ́run ò ṣe o. Kò rí pé ọba aláṣepé lọ́lọ́run wà. Sórí tó bá ṣetán láti dára báyìí, tó ready láti ṣiṣẹ́ ọwọ́ ẹ̀, ó máa ń ṣetán ni. Ó máa ṣe láṣepé ni.
Ah! Ó ṣe o. Ẹ ó wàá mọ nǹkan tó ṣẹlẹ̀ báyìí, 1 million tó wà lẹ̀, èmi rò pé ká mọ bá a ṣe máa pín. Ó mọ̀ pé a ti jẹ gbèsè bíi 450 tẹ́lẹ̀ báyìí. Máa ṣe transfer 800,000, ẹ san gbèsè nínú ẹ̀, ẹ ro oúnjẹ díẹ̀ sílé, eléyìí tó kù ẹ kó sínú business yín. So èmi náà máa mú 200, máa fi guide títí tá a máa fi lọ gba contract eléyìí tó wà lọ́nà. Ah ah, so dídé jọ, ah ah, ìgbà tí ò sí ìwọ náà kọ́ ló wọ́n bá jẹ́.
Ah, Ọlọ́run, gbogbo ẹ̀kọ́ ọ̀hún ó ṣe ló ń dàbí miracle ni.
Àbí àlá lórí lójú tèmi náà.
Ọkọ mi, sórí eléyìí tí Ọlọ́run ṣoore yìí, ah, oúnjẹ tó yàtọ̀ la máa jẹ lálẹ́.
Ṣé ẹ ti dáná ni?
Ah, àti ìdáná, a máa sáré ṣètò ní kíákíá.
Akaba. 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 Akaba lọ́nà ayé o. Akaba. Akaba tá a bá gùn lókè kò yẹ ká fi dáná.
Pàdí mi.
Kò yẹ ká fi ṣèkà o. Kò sẹ́ni múná sí wáyé.
Ó pọ̀.
Kọ́ládé mọ́ ni.
Pàdí mi. Ó pọ̀. Àfà.
Má bínú pé mo dá ẹ dúró látẹ̀kọ̀, mo sáré sort àwọn kankan lókè ni.
Kí n lo 10 hours. Màá dúró sí ibà iṣẹ́ òun gbà. Mi ò gbaṣẹ́ ọ̀kan.
Mo jẹ́rìí ẹ.
Má fi ọ̀rọ̀ lẹ̀ sọ.
Okay.
Ọ̀rọ̀ tí mò ń bá ẹ sọ lórí fún, òun náà mo wá bẹ̀ fún. Mo fi Ọlọ́run bá bẹ̀ jọ. Mi ì lẹ́lòmíì. Owó nìkan mo ní jọ.
Báwo mo ṣe máa jẹ́ last hope ẹ? Wo bí Akin, èmi ò ní owó kankan tí mo fẹ́ fún ẹ báyìí o. Àti pé ṣé ìwọ tó ń process travelling, o ò ní plan tẹ́lẹ̀ ni?
Má má dá mi lóhùn. Kí ni ẹ̀ tètè ready ni? Ọlọ́run gbọ́, ó tètè ready ni.
Ó tètè ready.
Jọ. Jọ.
Bọ̀bọ̀, èmi ò ní owó kankan báyìí o. Mi ò lè máa parọ́ fún ẹ now. In fact, tèmi gan bá lówó, màá process travelling, gbogbo ara máa jọ jápa, ìlú yìí ti sú èmi gan. But kò sówó kankan lọ́wọ́ mi, so mi ì ní anything, má bínú. Okay, o rò pé mi ò fẹ́ travel àbí?
Kọ́ládé, ìwà táwa wà dá ìṣà. Ayé sọ pé òfin mi lówó. Ó lè jọ jọ wọn kò ń ṣeré jọ.
Èwo la wà dà? Mi ì lówó tí mo lè fún ẹ ní. Jọ, báwo lẹ́yìn èèyàn tí ẹ ṣe máa ń ṣe báyìí? O fẹ́ travel, o ò ní plan. O fẹ́ máa fi plan tiẹ̀ kó máa fi affect plan tèmi. Ah ah, it's not done.
O ò ṣeré.
Mọ́ mi lówó.
Omi nẹ̀.
Stop ẹ jọ̀ọ́. O ti ń take it serious. Ṣé kí ni ẹ?
Serious care, last chance mi lélẹ́yìí, mo fọlọ́ bá bẹ́ẹ̀.
Calm down. Kò sí Kò sí nǹkan kan tó ń jẹ́ last chance.
Ṣé o ṣeré ni?
Tí lè bá bọ́mọ ẹ lọ́wọ́, wàá try next year. By that next year, wàá ti plan ara ẹ, ò ní jayé jù, ò dẹ̀ ní ṣe kíní, wàá plan ẹ̀ ní everything ilé ayé planning ni. Èmi náà plan life mi ni o.
Kọ́ládé.
Pàdé mi ò lè wá fi tiẹ̀ ní mi lára jàre. Ah! Kí ló dé, kí ló lè tó báyìí?
Last chance mi lè jọ.
Last chance báwo?
Kọ́ládé, pàdé ẹ̀ ní náà.
O fẹ́ kúnlẹ̀, kémi ṣe transfer, ṣé bọ́ ṣe ń ṣe nìyẹn ni? Èmi náà kúnlẹ̀ fún ẹni tó bá kúnlẹ̀ fún mi o. Bọ̀bọ́ dìde jọ̀ọ́. Jòkó, jòkó ọ̀rẹ́ mi. Wọ́n tí ẹ jòkó, jòkó.
Ènìyàn bí àwọn ní.
Ṣojú ọ̀rọ̀ visa yìí lọ ni.
Ẹ̀ráyé kò kọjá ara sí o.
Wo, mo láwọn nǹkan kan tí mo fẹ́ attend sí. Tó bá máa mọtí kó mọtí, tó bá dẹ̀ mọtí kó ọtí tí mo ní budget tí mo lè rà ni mo ti rà yẹn. Mi lè go out of my budget. Ṣé o ti ń lọ ni? Akin, má ronú parẹ́ o, a máa pàdé ní club lọ́la, màá ṣayé fún ẹ based on my budget.
Bá ò bá lówó, a kì í mọ ìwà ẹni.
Mo fẹ́ travel kò plan, ọmọ adé lóyìnbó, wọ́n á ní wọ́n sun kápá, wọ́n ṣe kíní. You plan yourself, kí ló dáwọn èèyàn máa ṣe báyìí gan-an? Ṣé wo tèmi ní kí wọ́n á kú fún mi? Mi mọ̀ pé o ti wà ń bì báyìí.
Èmi tí mo dúró síbẹ̀ yẹn tí mo ti ń gbọ́ conversations wa àtọ̀rẹ́ látàárọ̀.
Màmá dá yẹn lóhùn, kò serious pẹ̀lú life ẹ̀.
Oh, ó dẹ̀ help ẹ̀. Ọ̀rọ̀ visa la máa ń sọ yìí. Ó ṣe máa ń gbọ́ tó máa ń sọ pé àjọjẹ òdùn bẹ́ẹ̀ nìkan ò ní.
Oh, àjọjẹ òdùn bẹ́ẹ̀ nìkan ò ní. Orí mi ò pé tẹ́lẹ̀ ni. Má worry, màá kówó yẹn fún un.
Ó ṣe kò tẹ̀ bá mi consider, àánú ẹ̀ kàn ń ṣe mí ni.
Bọ̀ ìyá ẹ máa já ẹ́. Wàá jẹ ìyá ẹ. Gbogbo monthly allowance àbí anything tó bá yẹ kí n fún ẹ ni màá kó fún un. Ó dẹ̀ máa lọ sí ìlú òyìnbó yẹn, á máa ya picture àfi oppress ẹ̀.
Mo ń ṣeré ni o, eh? Kí ló ṣẹlẹ̀? Ó máa fi títí affect tèmi.
Of course, yes.
Ah, no, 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 irọ́, irọ́, it's not done that way.
Kì í má fún lówó mọ́.
Ah, no, no, irọ́, mo ń ṣeré ni. Ṣé ẹ tó fẹ́ ṣòwò ajá kò mọ̀ pé òun máa ní olùgbòǹdóró? Ohun tó fẹ́ lọ, tó gbà tó ń process visa kò mọ̀ pé òun máa ra ticket.
Now you are talking.
Abeg. Ṣó ń ṣeré ni? Àbí ó fẹ́ máa wine wa ni?
Ó ṣẹ̀ṣẹ̀ ń ronú bí mo ṣe ń ronú nìyẹn. Mo ṣẹ̀ mọ̀ pé mò ń fẹ́
Má fi ọ̀rọ̀ monthly allowance mi ṣe, mi ò fi ṣeré o, kí ló ń ṣe? Ṣé ò ń ṣeré tẹ́lẹ̀ ni?
Like owó.
Fi sílẹ̀ jọ, kí lobìnrin mọ̀? Kí nìkan tóbìnrin mọ̀?
Ṣẹ̀ráyé ṣẹ̀ra túbọ̀ tán.
So, Mr. Kolade, like I said, ẹ má mikàn, ẹ fọkàn balẹ̀. Ṣé rí business trailer, business tẹ máa enjoy gan ni. Okay, ẹ wo company tí mo bá ṣe ń sìn yìí. Ọ̀gá wa kò ní rárá, ó sì ní tó like bí seven trailers.
Kò jù bẹ́ẹ̀ lọ, bàbá.
Yeah.
Àwọn ilé tá a lè kà sí tán tán sì wà.
Àwọn tó jẹ́ six tires wà, but àwọn tó yẹ pé 14 tire gangan tèmi manage bí seven ni. And lọ́sẹ̀ wípé trailer kan ò pawó lọ́sẹ̀ ara ṣe ń pa 4-5 million lọ́sẹ̀.
Wow, that's huge.
Yeah. So mo ṣe wò pé ẹ mọ̀ bẹ́ẹ̀ náà ṣe nice, everybody mọ̀ pé yes, you are generous, but okay, irú business báyẹn tẹ́ bá lè ṣe, ó máa pay yín.
So ẹ̀yin méjèèjì fi ń dá mi lójú pé tí mo bá ṣe business yìí, mo máa rówó tó pọ̀ lórí ẹ̀.
A fi dá yín lójú nìkan. Àfọwọ́ ẹ̀ sọ.
Àfọwọ́ ẹ̀ sọ̀yà ní.
One of our senior drivers nìyí.
Ẹ̀yin dẹ̀ ni manager company yẹn.
Èmi dẹ̀ ni manager company, so ẹ fọkàn balẹ̀, ẹ ní problem.
Okay, ẹ̀yin gangan ni manager company yẹn. Ẹ̀yin lẹ ń manage gbogbo trailers yẹn. That's very good cause. Ẹ̀yin náà ni mo máa kó gbogbo trailer yẹn sí in charge kẹ́ máa bá mi manage ẹ̀.
No problem.
Ẹ understand, but èmi like owó gan o.
Ah, kò sẹ́ni tí ò like owó.
Ẹ sure pa máa rí owó tó pọ̀ nídìí business yìí.
Ẹ má.
Bí mo ṣe wà, mo ready àti kó gbogbo owó mi sórí ẹ̀. So that income yẹn náà máa ṣe kí ni, ó máa double.
Jẹ́rí business náà bẹ́ẹ̀ báyìí kówó le tó lẹ ṣe máa jèrè tó.
Mo ti rí i pé manager nìyí, bí mo ṣe ń ronú lẹ́yìn náà ṣe ń ronú. Ah, omi lẹ́ mu ni. Ẹ jẹ́ kí n order nǹkan fún yín.
Kò sọ pé àwa náà lágbára ẹ̀ bọ̀.
Bá.
Kákan.
Akaba. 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 Akaba lọ́nà ayé o. Akaba.
Ah, the manager. Hello, manager. Eh? Níbo? Báwo ló ṣe ṣẹlẹ̀? Okay, mo máa dọ́dọ̀ yín right away. Yeah, right away mo máa dọ́dọ̀ yín. Eh? Eh? Ooh.
Darling, nǹkan tó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀. Solution ni ká wá báyìí. Ẹ́ pé gbogbo ìrònú tó ń ro yìí, ìrònú ò dáa kankan o. A dẹ̀ ní máa wọra wá ràn báyìí. Solution ni kò jẹ́ ká wá.
Solution. Kò sí solution kankan bí kankan. Lẹ́yìn kí n mọ tí mo bá ṣe máa rówó, ká dẹ̀ dówó padà fún àwọn tó lówó. Dẹ́bìtì wa peku, afẹ̀yìnfẹ́ lẹ́yìn. Mo ní láti mọ mo ṣe máa dówó wọn padà fún wọn.
Ibo ló wá rò pa ti lè rówó báyìí?
This is what I'm thinking. Mo ń wò pé àwọn mọ́tò mi tó fi ń ṣe Uber, bóyá kí n pe máa yẹn kó bá mi ta gbogbo ẹ̀. Yes, at least màá fi gbogbo owó yẹn sort gbogbo problem yìí because I can't even think straight.
Wàhálà wo wà lórí ìjọba yìí? Mọ́tò tó fi ń ṣe Uber. That's another source of income wa tún nìyẹn now.
What option do I have?
Ha, hey, hey. Níta tó ti ń rówó tó díẹ̀ tó ti ń wọlé ló tún sọ pé ó fẹ́ tà yìí. Ah, God.
Mi ṣáà ní anybody. Nǹkan tí mo ṣáà ní náà máa ta. To solve all this problem.
Well, tó bá jẹ́ pé the only solution tó wà lẹ́nu ni, a máa tà náà ni. Ọlọ́run tó pèsè yẹn fún wa, mo mọ̀ pé everything bá come back to normal, a máa tún.
Mi tiẹ̀ ní believe. Mo mọ̀ pé everything ṣì máa go back to normal.
So má ronú mọ́, just má fi ronú ṣe rẹ̀ léṣe. Mi ò like bóyá, mi ò tiẹ̀ like mood ẹ̀ rárá rárá at all. Eh, babe.
Everybody ti gbàgbé mi.
Ọlọ́run ṣàgbàgbé ẹ̀. Ó rò pé bó ṣe ń ṣe báyìí sí, ó ní jẹ́ kínú mi dùn. Ìwọ ló yẹ kó máa múnú mi dùn, ìwọ ló tún dá dúró síbí báyìí tó o cheer up at all. I'm not happy too.
Hello?
Oore ni o, mogun bàjẹ́ la, ọgbọ́n ajẹ́bọ̀n o, ọgbọ́n dẹ̀rẹ́ o, ṣóhun màlẹ̀ sọ, ṣẹ̀ráyé lóde.
Babe. Babe. Darling. Kí ni kó tó ń ṣe ń bí báyìí látàárọ̀?
Má fi ronú ṣe rẹ̀ léṣe. Nǹkan tó ń ro yóò tó rò rárá. Torí ẹ̀ ló ṣe jókòó síbí báyìí tí mo serve oúnjẹ fún ẹ sí dining bẹ́yẹn tó jẹ. Ẹ́?
Tóyọ̀sí.
Yes, darling.
Ọ̀rọ̀ ayé mi ti sú mi. Sápá yìí ti pọ̀ jù. Gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ látijọ́ yìí kò fẹ́ yé mi mọ́. Ṣé o lè believe pé mo tún lose contract yẹn?
Oh, mean it? Ha. How come?
Did you just say how come? Jọ tán bá fún mi, owó wo ni mo fẹ́ fi ṣe?
Ó dẹ̀ tún rí yẹn sọ ọ́. But baby, ó ṣe lọ sí ọ̀dọ̀ sister ẹ̀ kó sọ fún wọn pé kán fún ẹ lówó, wàá dẹ̀ dá padà fún wọn tí contract yẹn bá ti bọ́ sí i, àbí? Ẹni tó bá ṣàkú ni kò lè yàn máa ń bá jayé.
Sister mi, mi ò lè lọ bẹ̀ yẹn o. Mo mọ̀ pé mo ti bà gbogbo bẹ̀ yẹn jẹ́. Ó dẹ̀ mo rí level tèmi àtàntí mi jọ wà. Mo wà very sure pé tí n bá lọ síbẹ̀ yẹn, wọn ò tiẹ̀ lè fún mi láttention.
No, wọ́n máa fún ẹ láttention, wọ́n máa fún ẹ. Àǹtí ẹ̀ màlá ń pe ẹni yìí. Wọ́n máa fún ẹ láttention because the last time tí mo rí wọn, mo rí pé wọ́n ti wà okay gan. So mo sure, mo wà very very sure pé wọ́n máa ní nǹkan tó máa ṣe fún ẹ. Ṣé o ti gbọ́, darling?
Mi ò lè lọ bẹ̀ yẹn. Sọ fún ẹ pé a ti bà gbogbo bẹ̀ jẹ́. Ìwọ náà ṣàmọ̀ gbogbo orí ọwọ́ tájọ wà. We are not in good terms.
Ga o. Ga o. Ah. Ẹ̀hẹ́n, darling. Owó tó sọ pé tó promise mi tó sọ pé fẹ́ fún mi ńkọ́?
Ṣó gbádùn? À ń sọ àdúrà ọ̀rọ̀ tó tóbi tó báyìí. O dẹ̀ fẹ́ fi billing bàjẹ́.
Ṣé mo má sọ pé ṣé mo gbádùn mọ́, ṣé mo máa ti torí pé ìwọ òrówó tó fẹ́ fi ṣe business mi ò ní béèrè owó tó promise mi? O mọ̀ pé promise is a debt ni.
Promise is a debt. Èmi kọ́ ni mo promise ẹ ní. Tí mi bá dẹ̀ ní mi ní mọ́nà nìyẹn. Debt my foot. O ò ní ọpọlọ, ẹ̀yin obìnrin ẹ ní ọpọlọ tẹ́ ń rò rárá. À ń sọ̀rọ̀ tó tóbi tó báyìí, ò ń béèrè owó lọ́wọ́ mi. Rubbish.
Ìwọ kí ni nǹkan tá a fà lọ tá a fà bọ̀ sí yìí? O promise mi lówó, mo dẹ̀ sọ pé kó fún mi lówó. O dẹ̀ bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ ṣàkàṣàkà ṣàkàṣàkà sí mi. Mi ò like ẹ o, mi ò like ẹ o.
Jọ, ṣé o kì í ṣe ọ̀dẹ̀? Tó o bá kì í ṣe ọ̀dẹ̀, ṣé ó yẹ kó máa bí mi lówó nírú time yìí? Òpònú òṣì.
Èmi ọ̀dẹ̀, ìwọ gan ọ̀dẹ̀, ọ̀dẹ̀ yẹn.
Are you out of your mind?
You slapped me. Ah! You slapped me.
Will you get out of my sight? À ń sọ̀rọ̀ tó gbádùn o. Oh, báwo lobìnrin ṣe máa ń ṣe báyìí náà? Ṣé ò lọ́pọlọ ni?
Did you just slap me?
Wá, mi slap ẹ, súnmọ́ mi. Come here. Adùnní mi, ṣé torí nǹkan tó ṣẹlẹ̀ lẹ́ẹ̀kan ló ṣe ń park? O ò nídìí gbogbo eléyìí now. I'm very very sorry. Mood mi ló jẹ́ kí n ṣe nǹkan tí mo ṣe yẹn. Ìwọ náà ṣáà mọ gbogbo nǹkan tí mo ń pass through. Eh, babe, I'm very sorry.
Do not touch me. Má jẹ́ kí ọwọ́ yẹn kó kàn mí. Má fi ọwọ́ ẹ̀ kàn mí. Tí ọwọ́ yẹn bá kàn mí, máa gbá nǹkan mọ́ ẹ lórí ni.
Babe, so dey calm down now. Má jẹ́ ká gbèsù láyè. Nǹkan tó ṣẹlẹ̀ yẹn mood mi ni. Mi dẹ̀ ní ever ṣe bẹ́ẹ̀ mọ́. I'm sorry.
Kí má jẹ́ kẹ́ gbèṣù láyè. Èṣù tó ti gbà láyé already.
Babe, Adunni. Báwo obìnrin ṣe máa ń ṣe nìyẹn? Tó bá jẹ́ pé ó wà lọ́wọ́ mi, gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí ò ní máa ṣẹlẹ̀ now. Ó ti mọ̀ pé mo ti broke náà ni. Babe. Dẹ̀ mọ̀ pé mi ò kì í ṣe báyìí tẹ́lẹ̀ o. Inú ló bí mi.
Irú inú wo ló lè bí yín tó wá fi di pé ẹ wá ń gbọ́wọ́ sókè na girlfriend yín? Ìyẹn ò dáa tó rárá, because àwọn tó bí wa gan máa ń sọ pé ọkùnrin tó bá ń ṣíwọ́ sókè na obìnrin àti ṣe rere irú ẹni bẹ́ẹ̀ máa ń pẹ́. Ẹ ṣe dáadáa o.
Ẹ wò, èmi náà ti realize gbogbo mistake mi. Àṣìṣe ni nǹkan tó ṣẹlẹ̀, kò ṣe pé mo mọ̀ọ́mọ̀ nà báyẹn. At least ẹ jọ̀ọ́, tó bá wà nílé, ẹ bá mi pè kí n lè apologize. Ẹ jọ̀ọ́.
Ọkọlọ kò sí nílé o, kò tó bá wà nílé á ti bọ́ta sẹ́yìn náà.
Kò sílé rárá.
Àbí?
A kò rí níjẹta tó gbé báàgì wọlé. Mo dẹ̀ ń try láti bí kí ló ṣẹlẹ̀, kí ni nǹkan tó dé tó ṣe gbé báàgì ẹ̀ wá. Ó ní ká má worry, òun máa ṣàlàyé fún wa better tó bá yá. Ó dẹ̀ bọ́ta, àtijẹ́ta yẹn láti rí kó wọlé.
But ìjẹta yẹn gangan náà ló kúrò lọ́dọ̀ mi.
Sí mi ìjẹta yẹn náà ló dé bíbá.
Bó dẹ̀ ṣe dé, ó kàn gbẹ́rù lẹ̀, òun bọ̀, òun bọ̀, kódà kò ṣàlàyé anything fún wa.
Abẹ́ máa bá mi check ẹ̀ bóyá ó.
Ìyẹn ò possible. Ṣé ẹ rò pé ó lè wà nílé ká máa wá hide fún yín?
Mo tiẹ̀ trust yín.
Wàá ẹ dáa jù bẹ́ẹ̀ lọ. Kò sí around. A máa bá yín jíṣẹ́ fún náà ni pé wọ́n tá bá rí i pé a máa jíṣẹ́ yín.
It's fine. Ẹ ṣé. Kò sí problem. Tó bá ti dé, ẹ bá mi jíṣẹ́ fún pé mo wá délé. Kó dẹ̀ jọ kó tiẹ̀ pick call mi. So màá lè apologize.
Ẹ má worry. Ẹ má worry, tẹ́tí ẹ tí mọ̀ pé ń tẹ́ ṣe ò dáa.
Tó bá dẹ̀ jẹ́ iná lẹ kọ́kọ́ rí bá sọ̀rọ̀, ẹ jẹ́ kó mọ̀ pé àwa náà ń pè é.
All right, no problem. Jẹ́ bá mi jíṣẹ́ tó bá dé o.
Lọ́jọ́ mẹjọ ẹ̀ lẹ́bi ká tún ṣe kí.
Kò sí nílé.
Kò possible kó wà nílé ká gbé pamọ́, kò sí nílé.
Ṣé àwa mẹ́tẹ̀ẹ̀ta máa máa parọ́ fún yín pé wà tí ò dẹ̀ sí nílé?
A lè ṣe yẹn fún
Ẹ má worry, tó bá ti dé a máa jẹ́ kí ẹ mọ̀, ṣe ti gbọ́. Ẹ pẹ̀lẹ́.
All right, take care.
Ẹ jọ̀ọ́, ẹ bá mi jíṣẹ́ fún un.
Ẹ má fọ́ a máa jíṣẹ́ yín.
Ẹ má worry.
Ẹ pẹ̀lẹ́, ó dàbọ̀ o. Ẹ kílé o. Ẹ pẹ̀lẹ́ o.
Ẹ take care.
Ẹ take care.
Kí ló ń ṣẹlẹ̀ gan?
Ẹ wò ó, àwọn náà jọ mọ̀.
Àwọn náà jọ mọ̀.
Ah, kí la máa sọ? Àwọn náà jọ mọ̀ náà.
Ṣé ti sáré dà bẹ́ẹ̀?
Àbí kí la fẹ́?
Ó ti lọ, ó ti lọ,
Ó ti lọ. Ẹ̀yin náà ẹ wá jókòó. Nítorí àfi tá a bá fẹ́ tanra wa, a mọ̀ pé ìwọ náà máa ní lọ́wọ́. Ẹni iná ẹ ó ná ẹ ó ná ẹ ló kàn tẹnu mọ́. Ṣé kò ní ní nǹkan tí ìwọ náà ṣe kó tó ná ẹ?
Ṣé rí Kọ́ládé tẹ̀ ń wò yẹn? Ó ní agídí tó jẹ́ pé.
Ìwọ náà lágídí.
Èmi lágídí? Ṣé nǹkan tí mo bẹ sọ nìyẹn? Ṣé rí Kọ́ládé yẹn? Mi ò tí ì rí ẹni tó lágídí torí látìgbà tí mo ti délé ayé. Agídí yẹn gangan ló fi àjẹ báyìí. To the extent wípé Kọ́ládé ò dá ní ₦20,000 l'account.
Ṣé ò ń ṣeré ni?
Ṣé rí Kọ́ládé tẹ̀ ń wò yẹn? Gbogbo time tí nǹkan lọ fún smoothly tó wà òkè dáadáa. Gbogbo àwọn tó wà around ẹ̀, gbogbo wọn pátápátá ló ti ṣe shit pẹ̀lú. Mo dẹ̀ máa ń bá a sọ pé kì í gbọ́. Mọ́tò wèrè jalopí tó ń gbé káàkiri yẹn. Nǹkan tó kúkú nìyẹn o.
Ìyẹn tún ga o.
So nǹkan tó ń try láti sọ fún wa ni pé Bro Kọ́ládé tán jáde ńsìn, wọ́n ti broke gan, kò sí nǹkan kan ní ọwọ́ wọn mọ́.
Kò ní nǹkan kan lọ́wọ́ mọ́.
Wàláhì mo dẹ̀ feel.
Àkàbà.
Ah, ọmọ.
Báwo máa ṣe gòkè?
Máa béèrè.
Àkàbàdà.
Ń dàtọ́.
Bó lẹ ṣe sókè?
Àpò ni.
Ó jẹ ẹkún mi.
Ibẹ̀ ló kù sí.
Àwa ló kàn máa ìjà.
Ó ti kọ́ ti wá báyìí. Ló wà ní.
Àwa ló kàn.
Ó bilẹ̀ léèrè ni. Wọ́n wá ní wọ́n fi èrè. Ó má kú lẹ́ẹ̀dẹ́kú.
Fò dáadáa, fò dáadáa, ó dé bẹ́ẹ̀ ńjọ́ kan.
Ó ṣe bẹ̀rẹ̀ ní.
Ajá ní ìjẹ̀gùn tó ọ̀sẹ̀ bẹ̀rẹ̀ ní o.
Máa sán bọ́gán ẹ lọ. Ó sàn fún mi.
Mo fún ọ lẹ́ẹ̀kan.
Ó fún mi. Eléyìí ibú ni ẹ.
Ẹ máa ń jó eléyìí kò ní dáa fún ọ.
Eléyìí ibú ààrẹ ń gbò wá bẹ́ẹ̀, kí ló ṣe?
Ìjọba o. Ta ló kàn báyìí? Gbà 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 gbà. Ajá.
Ẹ má fi kíní ìṣòfò.
Olúwa a gbọ́dọ̀ fún ajá ni.
Eégún tó kọ́ jó ni ìran ló máa wù.
Eégún rẹ̀ kò tiẹ̀ jó mọ́.
Ó ti jó tán.
Eégún rẹ̀ ti jó rọ̀.
Ibi tó wà nù.
Wo ojú òkú sí lọ wà.
Kàá dá bàbá ẹ̀.
Ajá ní ti eégún.
Ọ̀wọ́ náà jẹ́ díẹ̀ mbẹ́. Ẹ tú tẹ̀bí píìsì mi.
Ẹjẹ́ mi náà gòkè padà.
Ń dàtọ́.
Lọ gbé mi ó gbé sí. Gbà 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 gbà. Ó wà ní.
Ṣé bó mọ ibi tó ti ń gbé?
Lọ dàbí ajá ẹnìkan. Lọ mọ̀fọ́.
Ó má kú síbẹ̀.
Àkàbọ̀ mọ̀fọ́.
Ó sọ ẹ̀bẹ̀rẹ̀ ní síbẹ̀.
Wájà wájà.
Dey play. Kò yẹ kí n fún ẹ. Mo máa jẹ́ bẹ́ẹ̀.
Jẹ́ tèpo tèpo.
Eégún bẹ lọ́wọ́ rẹ̀ máa ń hun. Ajégun jẹ́ wọn ní máa jẹgun.
Gbà gbà pàdé gbà pàdé gbà pàdé.
Ẹ̀sùn ṣàánú ẹ̀ ní kò yẹ kẹ́ ẹ̀ ṣàánú ẹ̀. Eégún tó kọ́kọ́ jó ni wọn ní owó gbẹ̀yìn.
Eégún rẹ̀ ti ẹ̀ ti jó lọ́rùn.
Tí mo bá ń bí ẹ kó síwájú tírélà.
Àbí ó ti tọ́ fún ọ nù.
Ó sì kó eégún náà, ó sì tó eégún.
Ìgbà tó òpònú wà lọ́bẹ̀ ń. Ọmọkùnrin mọ̀ ní ìyàwó. Bàbá bàbá rẹ̀.
Ó sọ gangan. Àlá burúkú leléyìí o. Ṣùgbọ́n àlá yìí clear o. Àlá yìí clear sí mi pátápátá. Ọlọ́run má má jẹ́ kí n rá padà sí aburú láyé mi o. Àkàbà tó soft fún mi tẹ́lẹ̀. Mo wá ń struggle láti gùn. Mo wá ń wá àwọn èèyàn lókè. Ẹlẹ́dàá mi. Èmi. Ẹ̀gbọ́n.
Àbí?
Inú mi dùn pẹ̀lú ibi tí mo ti bá yín yìí o.
Àdúpẹ́ fọlọ́run.
In fact, bí mo ṣe débí báyìí tí mo rí pé ẹ̀yin ni manager, inú mi ti dùn gan. Ó ti sure fún mi pé mo ti ríṣẹ́. Ah, Ọlọ́run ṣé o, ṣé o.
Ọlọ́run ṣeun, Ọlọ́run ṣeun. Ah, Kòrédé, ẹ má jẹ́ kí inú ẹ ti dùn nítorí pé o ò tí ì ríṣẹ́. Yes.
Why, ẹ̀gbọ́n?
Ah, ah, wọ́n fún ẹ mọ̀, ó dẹ̀ tún bí mi pé why. Mọ̀ pé wà ẹ́ dáa náà. Ṣé o mọ̀ ní? Ah, ah, gbogbo ìgbà tí a fi jọ ń rìn, ẹ̀gbọ́n sábúrò, ẹ̀gbọ́n àdúgbò, gbogbo ìwà dáadáa tó wù sí mi. Ṣé o pé bóyá débì ó yẹ kí n fi ẹ́ sọ́fíìsì straight kó máa ṣiṣẹ́ lọ ni.
Ẹ̀gbọ́n, ṣé kò kí n ṣe pé ẹ̀ ń wo gbogbo nǹkan tó ti ṣẹlẹ̀ tẹ́lẹ̀? Ẹ má ro gbogbo yẹn o.
Má bínú, ṣé wọ́n ṣe nǹkan tí ò dá tẹ́lẹ̀ ni? Oh, so ẹni tó burú mọ̀, ẹni tó kàn máa sọ fún yín pé Mr. Man, ẹ burú o, òun lẹ máa ń wá mi. Ok, ó mọ̀ pé nǹkan tó ń ṣe ò dáa.
Kò ń ṣe nǹkan tí mo mean nìyẹn.
Ah, kí ló mean o, má bínú. Mo ní kí ló mean?
Ẹ ṣáà jọ̀ọ́, mo really need iṣẹ́ kan sẹ́yìn last hope mi.
Ẹ̀ẹ́, wò sórí, jẹ́ kí n sọ kọ́kọ́ fún ẹ. O ò lè ṣiṣẹ́ bí báyìí. Yes.
Kí ló dé?
No, kò sí nǹkan kan. Ìwé dáa náà. Àbí gbogbo ìgbà tí mo fi mọ̀ ẹ́, tí mo fi ń tẹ̀lé káàkiri, nǹkan tó dáa tó dáa, òun ló máa ń ṣe sí wa.
Máa ń ṣe.
Ẹ̀ẹ́, kí wàá lóde tá à ní fún ẹ ṣẹ́?
Ọlọ́run ló ní kí n dá sí yín, ẹ̀gbọ́n.
Ẹ̀ tí mo ṣe sọ pé ò tí ì ríṣẹ́ ni pé mi fẹ́ ká fi ṣẹ́ yìí, mi fẹ́ ká fi ṣe family. Yes, nígbà tí n bá gba ẹ̀ síṣẹ́ ń sìn, ìwọ àbúrò mi ni ẹ. Tí n bá fẹ́ pè ẹ́, pé bóyá kó bá mi ṣe nǹkan kan, màá máa sọ pé àbúrò mi, jọ̀ọ́ bá mi gbé laptop yẹn, àbúrò mi, jọ̀ọ́ wá síbí. Ah, mo mọ̀ pé kò ní dáa.
Ẹ̀gbọ́n, ṣé kò kí n ṣe pé ẹ fẹ́ máa lo word mi against me, àwọn nǹkan tí mo ti sọ tẹ́lẹ̀?
No, mi ò.
Ẹ̀gbọ́n lẹ jẹ́ sí wa.
Bẹ́ẹ̀ ni, ẹ̀gbọ́n ni mo jẹ́, ẹ̀gbọ́n àdúgbò. Ah ah, rántí ni ẹ mú nǹkan, ẹ̀gbọ́n àdúgbò ẹ mú nǹkan. Ìbọn tílẹ̀ yìí wáyé yín wá mu, ẹ mú. Ọlọ́run ò dàbí ìwọ ni. Yes, tọ́lọ́run bá dàbí ẹ, o ò ní jẹ́ kírú wa ká wà nírúpò táwa yìí. Ṣé òun kó wọ́n máa yẹ lẹ́nu pé ó bá mi nírúpò yìí?
Èmi náà tiẹ̀ ti rí, mo ti rí pé kò sẹ́ni tí ò lè dáa fún.
Ó mọ̀ pé kò sẹ́ni tí ó lè dá fún. Ẹ inú mi dùn pọ̀ mọ́ ẹ. Ọlọ́run ti jẹ́ ó dáa fún wa o. Ẹ àpadà sí aburú tálíkà ó sì dáa táwa dolówó. Bọ́ títí olówó sí tálíkà ó máa ń worst. Tó bá rí bó o ṣe rí nísìn àti bó o ṣe rí nígbà tá a máa ń tẹ̀lé, wàá mọ̀ ẹ́ pé ó yẹ kó o fi gbogbo ọjọ́ ayé ẹ̀ kó máa fi ṣoore ni. Ṣoore ẹnì kankan pẹ̀lú ẹ mọ́? Kò sí èèyàn mọ́. Gbogbo ẹ̀ máa dáa. Kò sẹ́ni tó gbádùn ẹ nígbà tó lówó lọ́wọ́. Àwọn fámílì ẹ ò gbádùn ẹ nígbà tó lówó. Gbogbo ẹ la mọ̀ ọ́. Ṣó rántí ni? Ẹ Akin ọ̀rẹ́ ẹ kò gbádùn ẹ. Èmi gan tí mo tún jẹ́ ẹ̀gbọ́n fún ẹ, èmi gan ò gbádùn ẹ. Ìwọ fúnra ara ẹ gan ò gbádùn ara ẹ. Torí gbà mí wà tó ní lè jẹun tó dáa síkùn ẹ, tí wàá máa rò pé àwọn ọ̀rẹ́ mi wà ń bí, jẹ́ ń jẹ́ ọ lọ kí n tó jẹ oúnjẹ yẹn á ti lọ, ó máa ti lé tó ní lè jẹ. Irú ìgbésí ayé tó lò nìyẹn. Kò sẹ́ni kankan tó tara ẹ ṣoríire lẹ́yìn kó rọtí fún wa ká mọtí.
Ẹ̀gbọ́n, ẹ̀gbọ́n, Ẹ má bínú, ẹ mọ̀ pé ẹ̀gbọ́n náà lẹ sì jẹ́ sí wa, so kò sí bọ́mọdé ṣe máa jẹ̀kọ tí ò ní ra lọ́wọ́. Ẹ foríjì mi, ṣe ṣáà rí tiṣẹ́ yìí, ẹ bá mi ṣọ̀nà ẹ̀ kí n gbaṣẹ́ yẹn, màá dẹ̀ tún ọmọlúwàbí mi ṣe, màá ṣe dáadáa fún yín.
Kò sí wàhálà, mo ti mọ̀ pé wàá ṣe dáadáa ń sìn. Mo mọ̀ gbogbo dáadáa tó ṣe nígbà tó lówó lọ́wọ́, wàá lè ṣe ń sìn yìí. Rántí 100,000. Ẹ jẹ́ ń fún yín 100,000 tí yín kẹ́ máa bá tí yín lọ. Àti 100,000 ní máa fún yín àwúlò. Ó sórí ọ̀gá tó ní iléeṣẹ́ yìí kí wọ́n ti gbà ẹ́ síṣẹ́, kọ́kọ́ sọ pé àwọn fẹ́ introduce ẹ̀ sí mi ni kí n fojú rí ẹ, mi níjọ́ gbà ẹ́. Ọlọ́run má sọ fún wọn ni má nínú kọ́ mímì àbí kọ́ mú wọn, wọn dẹ̀ ní fẹ́ mú wọ torí wọ́n mọ̀ kémi tí ń bá wọn ṣiṣẹ́ for long, so wọ́n máa fi wọ́lẹ̀. O ò lè ríṣẹ́ ń bí o. Mi ì ṣe bẹ́ẹ̀, mo ti ṣe tẹ́lẹ̀. Sórí nígbà tí wọ́n ti gbé fáìlì ẹ̀ déwájú mi kan tí mo ti rórúkọ ẹ̀ ni mo fi jọ́ ọjọ́ wọlé. Mo ní kán jẹ́ kó wọlé ni. Tí n bá sọ fún wọn láti bẹ̀ pé kó má wọlé, ó ò ní rí mi, ó ò ní mọ irú oore tọ́lọ́run ti ṣe nírú ayé tiwa. Wọ́n ti àdúpẹ́ fọlọ́run.
Ẹ̀gbọ́n, sorry, ẹ sà.
Kò bá ní dádì, kò sí tó lè pè mí. Táìmù tẹ máa ń náìsì rè náà.
Dádì, ẹ jọ̀ọ́, ṣe rí iṣẹ́ nìkan ló kù ní last hope mi, ẹ jọ̀ọ́. Ìyà tí ń jẹ mí gan láti jọ yìí, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ bá mi ṣe iṣẹ́ yìí, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kó fún mi. Ẹ jọ̀ọ́, mi máa kí n kúnlẹ̀.
Ó pẹ́, ṣé o mọ̀ pé bóyá ìṣọwọ́ nígbà tó níṣẹ́ yìí nìkan ló kù, ó pẹ́ ti bọ́ o.
Ah!
O ò lè rí iṣẹ́ yìí o, Ọlọ́run. Mo fi Ọlọ́run bá ṣe rí. Kò sẹ́ni tó máa gbà ẹ́ sí bíbá. O ò lè rí iṣẹ́. Mo fẹ́ jẹ́ kó o mọ bó ṣe ń rí lára. Tó bá jẹ́ eléyìí nìkan ni màá ṣe tí màá máa tọrọ ìdáríjì ẹ̀ṣẹ̀ níwájú Ọlọ́run, ó tẹ́ mi lọ́rùn. Àwọn ọmọ tí wọ́n wà ń ta, màá pè wọ́n wọlé, màá fún ẹni tí ò lẹ́tọ̀ọ́ síṣẹ́, máa fún níṣẹ́ yẹn. Kẹ́ni yẹn lè jàǹfààní, káwa náà lè taara èèyàn sọ pé ah, àwa náà contribute sí life ẹ̀. Ìwọ lẹ́nì kankan tó contribute sí life ẹ̀.
Ẹ sà, ẹ má ṣe báyẹn sà. Jọ̀ọ́ sà.
Mi ní láì kí n bínú.
Ẹ má bínú.
Àwọn èèyàn gidi dẹ̀ wà tí wọ́n sì fẹ́ wọlé tí mo fẹ́ attend sí. So jáde kúrò ní ọ́fíìsì mi.
Ẹ̀gbọ́n, èmi ti wà níbí báyìí already, ẹ jọ̀ọ́, ẹ sọ fún àwọn yẹn kan máa lọ, èmi ní kẹ́ fún níṣẹ́ ìsà.
Ṣọ́ra àwọn tó wà ń bẹ̀ yẹn gan, ó ṣì better jù wọ́n lọ. Yes, torí pé àwọn tó wà ń bẹ̀ yẹn tá a bá fún wọn iṣẹ́, àwọn lè padà jẹ́yàn lọ́la. Ìwọ ò lè jẹ́ nǹkan kan mọ́ nítorí pé o ti rò wá pin. O ti rò pé a lè jẹ́ nǹkan kan wájú ẹ̀. Ọlọ́run ti gbé wa débẹ̀ o. Ṣé o ti rí? Ṣé o ti ráyè? Bọ́ kó tó lọ, èmi náà ṣe tèmi fọ́lọ́run. Mi ní rò wá ẹ, màá fún ẹ lówó tí wàá fi wọ mọ́tò padà sílé.
Iṣẹ́ gangan mo nídìí, ẹ̀gbọ́n.
O ò lè ríṣẹ́ mi.
Mi ò mind kí n kúnlẹ̀ fún yín dẹ́bu tó bá jẹ́ lórí iṣẹ́ yìí.
Kó o dọ̀bálẹ̀, mi lè fún ẹṣẹ́ mi. Jáde síta.
Ẹ sà.
Kó o pe yes daddy, jáde síta.
Sà, dá mo lè pè yín daddy náà tó bá jẹ́ lórí ọ̀rọ̀ iṣẹ́ yìí.
Ó mọ̀ mí o, ó mọ̀ o.
Ká má bá ṣẹ̀ṣẹ̀ gbé ni o. Bẹ́ẹ̀ni tí rí kọ́ lọ́la máa rí o.
Ó ga ọ́.
Ẹ̀rọ tọ̀la mọ́.
Kọ́ládé. Àbí àìráyè mi lóde? Ṣé nítorí pé kò sí owó lọ́wọ́ mi ní everybody ṣe wá ń ṣẹ́ǹkì mi?
Bí wọ́n bá bẹ̀ni jẹ́,
Wọ́n ní mo láhùn, mo láhùn.
aláìgbà kan tó kà sí o.
Ẹ jọ̀ọ́, àwọn 100K tí mo máa ń fún àwọn èèyàn ńkọ́?
Bó ṣe ń ṣe ronú jinlẹ̀ o, ìgbẹ̀yìn ní kó.
Ṣó easy ni? But ẹ dúró, kí ni mo fẹ́ ṣe báyìí?
Àkàbà.
I know what to do. Jẹ́ kí n lọ ta mọ́tò kan tó kù mí kù kí n fi travel out of this country. Tí n bá dé another country, màá lọ bẹ̀rẹ̀ new life. That's the best thing tí mo lè ṣe.
Ká fi ṣe ká o, kò sẹ́ni múnà sí wáyé, òkùnkùn láyé tí gbòǹgbò wa ń gbé.
Sọ fún yín pé everything ló wà òkè pa mọ́tò ẹ̀ náà ṣàgbọ́ sound ẹ̀.
Bọ́dà mi.
Ọ̀gá, Ṣé ẹ wà pa gan Ọlọ́run?
bá yín jiyàn.
Ìgbà kó lè da tó báyìí gan.
Èmi náà ti
Gbogbo ẹ́ńjìn ẹ̀ dẹ̀ dùn dáadáa.
Bọ́dà mi, ṣé ẹ ti agree lórí price as you sọ?
6 million yẹn àbí?
No, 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 no. Ẹ má gbé yẹn wá. 6 million kọ́. Tó mọ́tò ìbá ti lé lé ní 4 million. Ìsáyàdà kẹ́ máa gbé nǹkan yín lọ. Ǹjẹ́ bá mọ̀ pé bá fẹ́ ṣe, ẹ jẹ́ kí n mọ̀.
Ṣé mo kàn ẹ fi anything lórí
Ẹ wo, inú ọ̀run ni mo wà yìí, ẹ má waste àsìkò.
Ṣé màá ṣáà rí 4 million yẹn gbà báyìí?
Dáadáa, kí ló dé?
Ó yá, ẹ fún mi. Ṣé cash ni àbí transfer?
Transfer ni màá ṣe fún yín.
Ẹ ṣe transfer.
Condition ló fẹ́ mú mi ta mọ́tò yẹn, kò yẹ pé nǹkan kan ṣe mọ́tò yẹn o.
Bọ́dà mi, ẹ sọ̀rọ̀, ẹ pa káńdì
Ọ̀yà, 01.
Ọ̀gá, 4 million cash máa ní Alhaji kó wà. Wọ́n sọ pé àwọn máa ṣe transfer tó kù sí i.
Ẹ ṣe bá làájì ni ìyẹn ń ṣe problem, a ṣe máa ṣe transaction náà, lọ deposit ẹ̀ sí bank.
O ní láti wá bí ọ̀gá kan ti yẹ kó gbé lọ báǹkì.
Báńkì kẹ̀? Ọ̀gá, ẹ̀jọ̀, ṣe bí 4 million kan lélẹ̀, ẹ gbé fún mi, cash ló pè mí. Kò ní ìdíkẹ́ ṣe máa ṣe transfer, network ó tún lè máa fail báyẹn tí kò gbé cash fún mi.
Ọ̀rọ̀ lẹ́dẹ̀ sọ, ẹ gbé fún un.
Ok.
Ó máa pé ṣe bẹ́ẹ̀ gbọ́n tó sọ ń sìn ó máa pé Ó máa pé.
Mo tiẹ̀ trust yín, mo trust yín.
Ok.
Mo láwọn kankan nínú mọ́tò yẹn, kàn jẹ́ kí n mú kí n máa lọ.
Ẹ no problem, ìwọ tẹ̀lé wọn láti ṣe náà, ẹ ṣe ti gbọ́. Ok.
Mo ti fún yín kì í yẹn àbí? Ìyẹn ó ní èmi kọ́. Ó ní ọlọ́kadà yẹn ní olókùrọ̀sì yẹn, èmi kọ́.
Bọ́tọ̀ wẹ́wà. Bọ́tọ̀ wẹ́wà.
4 million ọlọ́kadà.
Skido.
Nai.
Dáadáa. Jókà. Kí ló ń bọ̀? Kí ló ṣẹlẹ̀? Ó ti set. Ẹ sọ pé ó ti lọ. Ó ti ṣe kí ni?
It's gone.
Ẹ jẹ́ ká lọ.
Akaba. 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 Akaba lọ́nà ayé o. Akaba. Akaba tá a bá gùn lókè kò yẹ ká fi dáná, kò yẹ ká fi ṣèkà o, kò sẹ́ni múnà sí wáyé, òkùnkùn láyé tí gbòǹgbò wa ń gbé.
Ẹ gbá mi, ẹ gbá mi, ẹ gbá mi, ẹ má dúró. Ẹ gbá mi, ẹ gbá mi.
Arákùnrin, kí ló dé?
Arákùnrin, ẹ gbá mi, ẹ jọ̀ọ́, ẹ gbá mi.
Kí ló dé? Kí ló dé?
Mo fẹ́ para mi, ẹ gbá mi.
Ó fẹ́ para rẹ? Ó yá, dìde, kọ́ dìde, dìde, dìde.
A ní ẹ gbá mi. Ẹ gbá mi.
Kí ló ṣẹlẹ̀?
Ayé yìí ti sú mi, ẹ gbá mi, ẹ Ah. Ẹ gbá mi, ẹ jẹ́ máa lọ, gbogbo ẹ ti sú mi. Àṣé mi nìkan ni? Wàhálà yìí ti pọ̀ jù, wàhálà yìí ti pọ̀ jù, wàhálà yìí ti pọ̀ jù. Ẹ gbá mi, ẹ. Ṣé mi nìkan ni? Mo ti ta gbogbo ẹ. Ẹ gbá mi, ẹ jẹ́ máa lọ, wàhálà yìí ti pọ̀ jù, wàhálà yìí ti pọ̀ jù, wàhálà yìí ti pọ̀ jù. Kí ló dé gan-an?
Ọ̀rọ̀ yé ṣókùnkùn he, ìmọ́lẹ̀ bẹ́ẹ̀ ló ṣókùnkùn o, ṣóhun lẹ̀ dáhùn wá ká.
Kọ́ládé,
Ta ni ó tàn mọ́lẹ̀ sí òhe?
ikú kọ́ lọ̀rọ̀ rẹ kàn.
Ẹni burú mọ́
Pẹ̀lú gbogbo àlàyé tó ṣe fún mi pátápátá, gbogbo ohun tó ṣẹlẹ̀ sí ẹ, ètò òfin ọwọ́ ara rẹ fà ń bẹ́ lọ́pọ̀ lọ́pọ̀ tí ẹ̀kọ́, gbogbo ohun tó ṣẹlẹ̀ sí ọ, àfọ́fà rẹ ni. Torí béèyàn bá kú, ikú sẹ́ẹ̀dí ló kú, ikú àfọwọ́fà. Téèyàn bá dìde iwájú Ọlọ́run, yóò tún jìyà. Ọ̀rẹ́ rẹ ní kan ràn òun lọ́wọ́ fún business tó fẹ́ sí, gẹ́gẹ́ bí ẹ ṣe súnmọ́ra yín, tó sì nígbàgbọ́ nù rẹ pé wọ́n ràn lọ́wọ́. Ó sọ fún Paul lọ, àbí kò ní sọ wọ́n á gbẹ̀yìn lọ sí business yẹn. Kékeré nìyẹn. Ẹgbẹ́ rẹ tó wá bọ́ ọ pé kó ran ọkọ òun lọ́wọ́ pẹ̀lú tó fẹ́ ṣe business, olóòlò náà kò sówó kan lọ́wọ́ ẹ̀. Bí ìjẹ́ pé tọ́lọ́run bá ṣe, tó bá lọ sí business, yóò kan ẹ̀gbọ́n rẹ̀, látọ̀dọ̀ ẹ̀gbọ́n rẹ̀ yóò dẹ̀ wọ́n lọ́wọ́. Nígbà tí ẹ̀gbọ́n rẹ̀ ò bá wá bọ̀ ọgbọ́n nídìí nǹkan, ó tún lóò lówó lọ́wọ́, wọ́n á tún padà. Nígbà tó ti mọ irú business tó fẹ́ ṣe, ọlọ́rẹ̀ ṣe.
Ọ̀dàwó lù ú. Sọ mọ̀ pé ó kálukú ní ẹlẹ́dàá tiẹ̀ ni. Ọ̀ ronú débẹ̀. Gbogbo ní ṣẹlẹ̀ sí ẹnìkan kí n sí ẹlẹ́dàá wọn ní fìyà jẹ ọ́.
Àfà.
Gbogbo tí ń ṣẹlẹ̀ ṣẹ̀dá láyé, àwọn èèyàn mọ̀ pé wọ́n á ní Ọlọ́run, àwọn kan ní í ṣe àwọn òṣòlé, àwọn ní í ṣe àwọn àjẹlé, àwọn ní í ṣe wọn. Ẹ béèrè pé kí ni ìwà táwọn kan ń wù. Mo sọ pé ògùn tó ṣẹlẹ̀ sí ọ àfọwọ́fà ni.
Àfà, èmi ò mọ̀ pé gbogbo nǹkan tí mò ń ṣe ò dáa ńgbà yẹn. Èmi feel pé nǹkan tí mò ń ṣe right ni. Ìgbà tó jẹ́ pé mi ì ṣaburú sí wọn, mi ì dẹ̀ ṣèkà fún wọn.
Ò sábúrú. Kí ni tó ṣe? Èwo ni ń pè láburú?
Ẹ wò àfà, mo ti realize gbogbo mistake mi báyìí. Èmi náà ti mọ̀ pé gbogbo ìwà tí mo wù ní kò dáa. Ẹ ṣáà jọ̀ọ́, ẹ wá nǹkan ṣe sọ́rọ̀ mi.
Inú láàgà fúnra ẹ̀mí náà lọ́lọ́run. Ọlọ́run tó wọn tá a rí òun yìí, ọlọ́ba láforíjì lọ́wọ́. Ṣùgbọ́n tí wọn bá ti àforíjì èèyàn, téèyàn ò débẹ̀ mọ́, débi tó ń tó ẹsẹ̀ tó sẹ́yìn tí ò dé tí ò padà síbẹ̀ mọ́, lóòótọ́ wá kẹ́ onítọ̀hún.
Tí n bá ti gbéra mi lè ṣerú ẹ̀ mọ́, àfà.
Tó bá ti nígbàgbọ́ tó o sì bọ́lọ́run ṣàdéhùn bó o ní wúrú wà yẹn mọ́, ọ̀rọ̀ rẹ kéré wájú Ọlọ́run.
Ṣé ṣáàdúrà la tún fẹ́ ṣe ni? Mo rò pé ẹ máa wọlé, ẹ máa bu ọṣẹ fún mi.
Á bọ̀ ọbẹ̀ Ọlọ́run lọ́nà táwọn àgbà àbẹ̀ Ọlọ́run, àwọn èsè àfọlọ́sẹ̀.
Mo rò pé ẹ máa bu ọṣẹ fún mi ní kí n tiẹ̀ gbéra padà. Mo ti jẹ̀yà gan, àfà.
Ọṣẹ ló tí ọ débi tó dé. Wọ́n mọ̀ pé ọṣẹ tọ́ṣẹ ń fẹ́ fìyà jẹ, tó fẹ́ ṣe láàrẹ ló ṣe, ó fẹ́ fìyà jẹ ọ ni.
Kì í wẹ̀ tẹ́lẹ̀ náà bọ̀, mo rò pé yín lè fún mi lọ́ṣẹ.
Àwọn ìwà àṣà àfọlọ́ṣẹ àbọ̀ ọbẹ̀ Ọlọ́run, á wọlé àlùà àwọn tó ṣe tí ọ̀dà àbọ̀ bẹ̀bẹ̀ pé kọ́lọ́n forí jì ọ́. Ó ti gbọ́ tá a sì nígbàgbọ́ pé yóò rí bẹ́ẹ̀. Ṣé ṣùgbọ́n tó ṣe pàtàkì ní kí kò nígbàgbọ́ tó yẹ pé lórí ọnú ọṣẹ ló ti nígbàgbọ́.
Mo nígbàgbọ́ nu yín.
Mo fẹ́ sọ pé kò rìn síwájú. Tó bá ti wá nígbàgbọ́ nú àdúrà, àbọ̀ wọlé àdúrà, àdúrà rẹ̀ ó sì gbà.
Ìgbà wa la máa bẹ̀rẹ̀ gbogbo àdúrà yẹn báyìí? Mo ti jẹ̀yà gan, àfà. Láti ìjọ mẹ́ta yìí, gbogbo mọ́tò mo ti tà, mo ti ta everything. Àwọn tí mo ń fún ní 100K gan, wọn ò rántí mi, gbogbo wọn ò pick call mi, wọ́n kàn dà mí nù ni.
Ẹ wò ní rántí ẹ, tí wọ́n bá rántí rẹ̀ á jẹ́ pé orí àwọn èèyàn ò jà fún ọ nù. Ó ní bá ti jà fún ọ ò ní rí, ó rí pépà lẹ́la yóò pè lówó. Bẹ́ẹ̀ mo sọ fún ọ, bó ṣe yẹ ó rí nìyẹn.
Ẹ ṣáà gbàdúrà fún mi,
Kò sí wàhálà, àbọ̀ ọbẹ̀ lọ. Ṣùgbọ́n tó ṣe pàtàkì ni kò nígbàgbọ́.
Nígbàgbọ́.
Tó bá ti nígbàgbọ́ yìí pé àdúrà rẹ̀ ó gbà, yóò sì gbà.
Nígbàgbọ́.
Torí náà la ga fúnra mi lọ́dọ̀ wí. Ó ti yà tó bá ti wá yá kì í pẹ́ mọ́. Bismillah.
Níṣẹ́jú kan sí kejì o, ẹ̀gbọ́n náà ta ló mọ̀ lánàá.
Kí ló dé? Ìgbà wo la bẹ̀rẹ̀ pé tá a bá fẹ́ bára wa sọ̀rọ̀ ká máa kúnlẹ̀ bára wa sọ̀rọ̀?
Ọlárẹ̀wájú, jẹ́ kí n wá báyìí. Ṣorí nǹkan tí mo fẹ́ tọrọ lọ́wọ́ ẹ̀, nǹkan tó lágbára ni. Mo dẹ̀ feel pé tí n bá wà báyìí ni ọ̀rọ̀ náà ṣe lè wọ̀ ẹ́ létí sí.
Mo fẹ́ tọrọ nǹkan lọ́wọ́ mi, torí ẹ̀ ló ṣe máa kúnlẹ̀. Kọ́ mọ́ ń dìde jọ.
Jẹ́ kí n wà báyìí.
Bá dìde mi ní gbọ́ o. Ah, dídé jókòó náà. Mo fẹ́ bá mi sọ̀rọ̀, ìyàwó mi fẹ́ bá mi sọ̀rọ̀, a máa kúnlẹ̀ bá mi sọ̀rọ̀.
Baby, ọ̀rọ̀ Kọ́ládé ni mo tún fẹ́ bá ẹ sọ. Baby, mo mọ̀ pé o máa sọ pé wàhálà mi pọ̀. Àmọ́ mo fẹ́ kó mọ̀ pé ọmọ ìyá mi ní Kọ́ládé, kò síbi tí mo fẹ́ tì sí ẹ. Tẹ́nitẹ́ni, tàkísà ń tààtàn. Iye kan alábàáhùn kò ju èmi àti Kọ́ládé yìí náà lọ. Sórí condition tí Kọ́ládé wà pẹ̀lú gbogbo nǹkan tí mò ń gbọ́ nípa ẹ̀ kò dùn mọ́ mi inú rárá, kò tẹ́ mi lọ́rùn. Wọ́n ní gbogbo nǹkan ti bàjẹ́ fún pátápátá, pé kò sí nǹkan kan mọ́ lọ́wọ́ ẹ̀. Kódà wọ́n ní ó sò lè débi wípé inú mosque ló ń sùn sí.
Ẹ jọ̀ọ́, má bínú, gbogbo ọ̀rọ̀ tó ń sọ yìí, mi ì mọ reason tó jẹ́ ń sọ irú ọ̀rọ̀ ilé ìfún mi nípa Kọ́ládé. Ṣé ibi tí ìwọ lọ àbí ibi tóun lọ, ṣọ́lé mi ni mo darí àjò ẹrú ni? Àbí Kọ́ládé ò mọ bó ṣe ná gbogbo owó ẹ̀ ni?
Kò ń ṣe pọ́n níwọ̀ ló darin àjò ẹrú o. Ẹjọ́ tó yọ lọ ọkọ mi, sórí tàbá gbàgbé ọ̀rọ̀ àná, àmà nírú ẹni bá ṣeré ẹ̀. Mo fẹ́ kó jẹ́ ká fojú fo ọ̀rọ̀ yìí. Jẹ́ ká wò ó pé gbogbo nǹkan tí Kọ́ládé ṣe ń gbà yẹn, ọmọ kékeré ló ń dà láàmú.
Àìgbọ́n ló ń dà láàmú. Àti wípé ṣòro ọkọ mi, mo fẹ́ kí nǹkan kan yé ọ. Ire wà nínú ibi, ibi náà dẹ̀ wà nínú rẹ̀. Tí Kọ́ládé ò bá ṣe nǹkan tó ṣe fún wa lọ́jọ́ kìíní àná, ó mà ṣe ṣe káwa náà má wá kúnrin ẹsẹ̀ wa. Tá a bá wá kúnrin ẹsẹ̀ wa, ó ṣeé ṣe ká má ti débi tá a délé nìyọ. Ó ṣeé ṣe ká má ti wà nípò tá a wà yìí o. So tó bá bí mi, èmi máa sọ wípé ìwà tó wù lọ́jọ́ yẹn, ó fi sún wa báre ni. Ṣé báwa náà rèé? Ọlọ́run ṣáà ti dá wa lọ́lá, ó ti ṣèyanu fún wa. Ojú ti tẹ́lẹ́gàn. Jọ̀ọ́ torí Ọlọ́run, mi ò wá fẹ́ kó jẹ́ ká fi ibi sun ibi. Mo fẹ́ kó jẹ́ ká yáfì ẹ̀ fọlọ́run bá ká gbàgbé gbogbo nǹkan tó mọ̀ ẹ́ ṣe fún wa. Ìrànlọ́wọ́ tá a bá lè ṣe fún, jọ̀ọ́ torí Ọlọ́run, jọ̀ọ́ torí Ọlọ́run, mo ń bẹ̀bẹ̀ ni.
Mo ti gbọ́, mo ti gbọ́. Ó mọ reason tó yẹ ń ṣe gbogbo ilé, ó mọ̀ pé torí mi ní fẹ́ kó bínú ni. Ìwọ náà mọ nǹkan tó ń ṣe. Ọ̀dà, kí ló fẹ́ kí mi ṣe báyìí?
Mo ń wò pé bí ata bá tiẹ̀ lè rí bí àbí ₦5 million fún, a lè ó lè fi ṣe business, ó lè fi ọmọ wa nǹkan fi ṣe, from there a lè wà okay padà, a fi ṣe business or something, at least ó máa wà okay with that.
Ah, Ọlọ́run máa tóbi lọ́ba o. Kí èmi kí ọwọ́ mi bá pọ̀ kí n fún Kọ́ládé ní 5 million. Mo gbà pé bọ́lá ń ṣe ló máa rí ni. Bọ́ tí ò bá jẹ́ torí tiẹ̀, ah! Kọ́ládé ṣẹ̀ mí.
Baby.
Kọ́ládé ṣẹ̀ mí.
Má tún wá rò kàn mọ́ ọ. Sórí tó bá ní kó máa rò, kó máa rò. O ò ní forgive ẹ.
Kò sí problem tó bá jẹ́ pé nǹkan tó máa múnú ẹ dùn nìyẹn, mo ti gbọ́. But presently o, mi lè afford 5 million. But mo ṣì máa fún ẹ ní 4 million kó lọ fún.
Ó wà okay, èmi náà máa fi 1 million sí i.
Bógun bá jẹ lọ, ọgbọ́n ajẹ́bọ̀ o, ọgbọ́n dẹ̀rẹ́ ṣóhun máa lẹ̀san. Ìwọ ti ṣe tiẹ̀.
Ẹ ṣé. Kọ́ládé. Kọ́ládé. Báwo ló ṣe ṣe, báwo ló ṣe rìn tí gbogbo ẹ̀ ṣe wá rí báyìí?
Ẹ wò àǹtí mi, ẹ̀yin ni kẹ́ ṣáà jọ̀ọ́ kẹ́ dáríjì mi, ẹ̀yin àtọkọ yín. Gbogbo nǹkan tí mo bá ṣe tí mo ti fi ṣe ẹ̀yin, ìgbà ìmọ̀ ni. Èmi fi pé gbogbo nǹkan tí mo ṣe yẹn ló right tẹ́lẹ̀ ni. Jọ̀ọ́ àǹtí mi.
Kọ́ládé, ṣé ìwọ náà ti wá rí i pé ilé ayé gba jẹ́jẹ́? Ayé gba sùúrù. Alágẹmọ tó ń yọ́lẹ̀ tẹ̀, ikú pa, ábẹ́lẹ̀ ń ta sí ọ̀pọ̀lọ́ tó ń jọra ẹ̀ mọ́lẹ̀. Olówó ò kì í ṣọlọ́run ọba. Tẹ́dá bá lówó láyè, àṣírí ẹ̀ bò ni. Ó dẹ̀ rántí pé mo máa ń sọ nǹkan fún ẹ nígbà yẹn pé àyípadà tálíkà òun ló dáa. Àyípadà olówó. Ìwọ náà ti fojú ara ẹ rí báyìí. Ó dẹ̀ dá mi lójú pé pẹ̀lú gbogbo nǹkan tó ṣẹlẹ̀ sí ẹ, ìwọ náà máa ti kọ́ ẹ̀kọ́.
Mo tiẹ̀ ti kẹ́kọ̀ọ́, àǹtí mi. Ẹ̀yin ni kẹ́ ṣáà jọ̀ọ́ kẹ́ dáríjì mi.
Kọ́ládé, tí mi ò bá dáríjì ẹ́, mi ò ní wá ẹ wá. Kódà gan, mo ti dààmú káàkiri kó tó di pé mo padà rí arákùnrin tọ́jú ibi tó wà fún mi. Mo kàn ṣáà mọ̀ pọ́n ní inú mosque kan ló wà ládùúgbò, mi ò mọ̀ ibi tó jẹ́. Tí mi ò bá dáríjì ẹ́, mi ò ní wá ẹ wá. Ọmọ ìyá mi ló jẹ́, mi ò rí ibi tiẹ̀ sí. Ọmọ burúkú ò ṣe lé fẹ́kùn pàjẹ́. Anyway, ká má fọ̀rọ̀ lẹ̀ sọ̀rọ̀. Mo ti bá ọkọ mi discuss ọ̀rọ̀ ẹ lọ́pọ̀lọpọ̀, even though ó yarí, because òun náà gbogbo iṣẹ́ ibi, gbogbo ìwà ìkà tó wù sí nígbà yẹn kò kúrò lọ́kàn ẹ̀ o. Gbogbo èébú tó bú, gbogbo ọ̀rọ̀ tó sọ sí tó náà lẹ́ni alápámáṣiṣẹ́, kinní kan kinní kan, tálíkà, ìgbà wo.
Àdúpẹ́ fọlọ́run, Ọlọ́run ti gbógo fọ́lẹ̀ àwa náà. Òun rèé o, ẹ wò lẹ́ wọ ẹnu ọkọ. Àmọ́ ìyẹn kọ́ ni àbáwá bíbá. So mo ṣáà ti bọ́kọ mi sọ̀rọ̀, ó dẹ̀ ti agree pé ká assist ẹ pẹ̀lú ₦5 million. Whatever you can do with that money. Well,
Sister mi. Pẹ̀lú gbogbo nǹkan tí mo ṣe fún ìyá tó kọ yín.
Jọ, àbúrò Àbúrò mi ló dá.
Fún mi 5 million.
Ó ti tó, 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 ó ti tó.
Ìgbà ìmọ̀ ni.
Ó ti tó, ó ti tó, ó ti tó.
Mo rò pé nǹkan tí mo ṣe right ni.
Ó ti tó, ó ti tó, ó ti yé mi, ṣó ti gbọ́? Ó ti tó, ó ti tó, pẹ̀lẹ́, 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 pẹ̀lẹ́. Jíjẹ. Ìgbà wo ló máa kúrò ní bíbá?
Wọ́n bá mi ṣe àwọn ètò àdúrà kan. Tó bá ti parí ẹ̀ náà ni màá kúrò mi báyìí.
Ẹ ó dà, ṣebí ṣé fóònù ṣì wà lọ́wọ́ ẹ̀?
Mo ní smartphone kan, mo fi sí mi sí.
Nọ́mbà mi nǹkan?
Mo ní, mo mọ nọ́mbà yín lórí, àǹtí.
Ok, tó bá ti ṣetán, pè mí, màá wá gbé ẹ. Ṣó ti yẹ? À lọlé, àtúnjọ sọ̀rọ̀. Ṣó ti yẹ? Gbogbo nǹkan tó bá lè ṣe, Ọlọ́run á gbà ṣàkóso. Ṣó ti wá?
Ẹ ṣé gan.
Tó bá dẹ̀ need anything, pè mí. Ṣó ti yẹ? But màá ṣì send little money sí account ẹ̀ náà tó lè máa fi manage rẹ̀ níbà. Ṣó ti gbọ́? Ó ti tó, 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 ó ti tó. Ṣó ti gbọ́? Kó pè mí. Ṣó ti yẹ? Ẹ ṣé gan, ẹ ṣé gan, ẹ ṣé, mo dúpẹ́, ẹ kú tọ́jú.
Àkàbà. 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 Àkàbà lọ́nà ayé o. Àkàbà. Àkàbà tá a bá gùn lókè kò yẹ ká fi dáná, kò yẹ ká fi ṣèkà o. Kò sẹ́ni múnà sí wáyé, òkùnkùn láyé tí gbogbo wa ń gbé. Ọ̀rọ̀ yé ṣókùnkùn he, ìmọ́lẹ̀ bẹ́ẹ̀ ló ṣókùnkùn o. Ṣóhun lẹ̀ dáhùn wá ká, ta ni ó tàn mọ́lẹ̀ sí òhe? Ẹni burú mọ́ òun ẹni tá a sọ fún ni. Ìtàkùn ló mọ̀ bí ó fẹ́ bá tóbi jẹ́ ni, bá ó bá fẹ́ sọ̀ǹgẹ́. Àyànmọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ láyọ̀, ta ló mọ̀ la kó wá wí? Àyànmọ́ ọ̀tọ̀ọ̀tọ̀ láyọ̀, dákun màmá bẹ̀ ní jẹ́. Ọ̀la ní kóńgò, àkàbà yìí dákun ronú jinlẹ̀ sí o. Àkàbà. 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 Àkàbà lọ́nà ayé o. Àkàbà. Àkàbà tá a bá gùn lókè kò yẹ ká fi dáná, kò yẹ ká fi ṣèkà o. Kò sẹ́ni múnà sí wáyé, òkùnkùn láyé tí gbogbo wa ń gbé. Ṣàmánì kò mọ̀mọ́ ní àbáwọn mà ní ènìyàn bí àwọn ní àwọn ẹ̀. Ẹ̀ráyé kò kọ́ bí ara sí o lẹ́sẹ̀kẹsẹ̀.